Ilé-iṣẹ́ Mọ́ Agro Finance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ló ní ẹ wá ralẹ̀ o, kẹjànfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agro Finance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta ó. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta nílọ́po mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agro Finance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road, nípínlẹ̀ Kogi. Mọ́ Farms Estate àti Mọ́ Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀. Mọ́ ẹ́.
Àfi kólúwa ẹ̀yà tètè he tí wọ́n bá ti kó àǹfààní yẹn sílẹ̀ ní òdíje Babjé.
Bàbá.
Ẹ rí i pé tabaníkà wò ẹ wò ṣáájú ohunkóhun náà, ẹ jẹ́ kí a kọ́kọ́ kíra wa pé a kú àwẹ̀ tí ó wọlé dé. Ìyàlẹ́nu kan ṣẹlẹ̀ tó sì jẹ́ pé irú rẹ̀ kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ látijọ́ táláyé ti dáyé. Òun náà ni pé àtàwẹ̀ mùsùlùmí, àtàwẹ̀ ti kìrìsìtẹ́nì, èwo láde ojú yín pò yìí ni ẹ bọ́sẹ̀ bẹ̀rẹ̀ ni.
Èmi nìkan ni mò ń gbàwẹ̀ méjì méjì báyìí. Bẹ́ẹ̀ pè mí ní Emmanuel, orúkọ mi ni. Bẹ́ẹ̀ pè mí Really one.
But normal ti bí really wà ní As usual lọ́dọọdún.
Tá a fẹ́ sá lọ báyìí.
Ah, kò sí.
Ẹ pé àsìkò
Ẹ bá ṣe pé ṣé ẹ ráwẹ̀ yìí, àsìkò Ramadan, ẹlòmíà ní Christian lòun wá ní wá àwẹ̀ Christian náà wà ń ta.
So, àfi tí n bá ní mò ń ṣèṣẹ̀ ṣe àwùsù dẹ̀ ni ó gbẹ̀yìn àwùsù bí láì.
Wọ́n á sọ fún pé kódà Ifá gan hallelujah.
Ìgá gan hallelujah lọ.
So ibi tẹ́ fẹ́ sá sí òsì.
Kò sí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀dẹ̀ sọ yóò tọ́ di àsìkò ìgbà tí àwẹ̀ bá dé tó wà ń ta.
Àbọ̀dé.
Ẹ rí ẹlòmíì tí ó sọ pé orúkọ mi ò ṣe Quadri mọ́ o.
bẹ́ẹ̀ má máa gbọ́ Sàámú olódodo ni mí.
But Alhaji Lam, ah, no, Matthew ni mi.
Àjẹrú.
Ṣẹ̀yìn ọ̀ka Matthew ni àtiwé Johannu.
Jerusalem mo lọ.
Ṣé bákàlẹ̀ pé ni Jerusalem ni.
Jerusalem ni.
Àmọ́ ní ìsìn Ọlọ́run á mú gbogbo wa, kò síbi tí Christian náà táwẹ̀ wọn bá ń lọ lọ́wọ́, ó lè ní Muslim lòun.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ tọ̀tẹ̀.
Ìgbà yẹn lè máa gbọ́ pé orúkọ mi ni Brother Cousin. Wọ́n ní pé Kasim o. Kọ́.
Cousin ní.
Cousin. Tẹ́ bá ní ìgbà wọlé tó jẹ́ Kasim.
Ẹgbẹ́ Bùsáyọ̀, ẹgbẹ́ Bùsáyọ̀.
Cousin Abdul Cousin. Ìgbà yẹn ni Abdul máa wà.
Wọ́n wá ní ẹ wá ibi tá a ti mọ̀ pé kì í ṣe Muslim.
Ìgbà yẹn ni Abdul máa wà.
Níbi Cousin kò sáàbùdù bẹ́ẹ̀.
Abdul máa wà.
Muhammadu Cousin ni. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé Ọlọ́run wa ẹyọ kan náà ni.
Ẹyọ kan ní.
Ẹ̀kọ́ kejì ni pé Ọlọ́run ò ṣeé gbèjà.
Níbo?
Ẹ Christian ni mí, mò ń gbèjà ẹ̀sìn mi, ẹ lọ wá bí jókòó sí.
Níbo?
Ọlọ́run ò ṣeé gbèjà. Mùsùlùmí kan, àáfàá ni mí, mo fẹ́ gbèjà ẹ̀sìn mi, ẹ̀ ń dara yín láàmú.
Ẹ kàn ń dá wàhálà lẹ̀ ni.
Ìgbà míì wà tí pé tá a máa rò pa máa bá nínú iná, àlùjọ náà lábà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń tẹ́ ẹ̀dẹ̀rù pé máa bá lálùjọ náà gbà míì, ó lè jẹ́ pé nínú iná lẹ́sìn bá.
Òun gan ni ó mọ kóná. Òun ni ó fi kóná.
A fẹ́ sọ fún gbogbo ẹ̀yin fáǹsì wa nílé lóko àtìlẹ́yìn odi, ẹ mọ̀ pé àwẹ̀ ti Muslim bó ṣe bẹ̀rẹ̀ lénìí, a tún máa rí àwọn kan tí wọ́n máa ní tàwọn di lọ́la. So a fẹ́ kéde fún yín pé Ramadan gift wa with immediate effect ó ń bẹ̀rẹ̀ láti ọ̀la lọ lágbára Ọlọ́run. So a fẹ́ wò pé ẹni tí ò bá bẹ̀rẹ̀ lónìí.
Àfi kí n ya kí n wá tó bá ti dàsìkò ògbà yẹn máa lọ ta lọ pé.
Táwa lájọ máa ṣètò lọ.
Ẹ̀yin ẹ máa wọ̀, mo fọlọ́.
Ẹ fọlọ́ sọ mi.
Mo fọlọ́ sọ yín. Mo fọlọ́ sọ yín ni.
So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń kàn sí wa pé báwo ni, báwo ni, báwo ni, báwo ni, ẹ̀yin náà ẹ compose ara yín dáadáa o.
Lọ́dún yìí.
Ẹ má jà parọ́ tọ́ra wa.
Ẹni pé tí ò bá jẹ́ tí ò Ah, gan ni ya fi jíròyìn fásitì àìbọ̀ tó àìbọ̀.
Ọ̀rá bọ̀ ọ̀rá lóyè. Ní tó lọ ń gbòòrò. Aláàjì bóyá bóyá máa rí. Àìbọ̀ tó àìbọ̀ ni o. Eléyìí ò sọ̀rọ̀ pé àrẹwà ń ṣe kinní kan.
Because Àmọ̀rírì nǹkan tí àmọ̀rírì nǹkan tí Lọ́lí Màmá ṣe fún wa.
A máa kanra mẹ́lòmí o.
Wọ́n rí lè dúró, wọ́n dẹ̀ try fún wa gan. Àti mọ́mí wa kan náà, ah, mi tiẹ̀ mọ orúkọ wọn. Ẹni mo sọ́jọ́ ẹ̀kú mọ́ wọn náà fẹ́ send owó sí wa.
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀.
Wọ́n dẹ̀ send ẹ̀, wọ́n dẹ̀ ṣe dáadáa. Ah, Àmọ́ orúkọ wọn àmọ́.
Dúpẹ́ lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́.
Wọ́n dẹ̀ láwọn àmọ́ orúkọ wọ́n dẹ̀ láwọn ò ní fún mi lórúkọ yẹn. Ah, tó kọ̀ wá kú bá ṣe kí ẹ̀ tá àmọ́ orúkọ ẹ̀ báyìí.
Ọlọ́run mọ̀ wọ́n. Ẹni Ọlọ́run mọ̀.
Ṣùgbọ́n àmọ́ pé wẹ́ ibi tọ́rọ̀ dé dúró.
Yorùbá máa rí bíbí sísá ni ẹni Ọlọ́run mọ̀.
Wọ́n máa gbọ́ mi bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí torí wọn mí sí rédíò wa rí.
Dáadáa. Bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́ lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Torí ó wù mí ká kí wọn, ká dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹni Ọlọ́run mọ̀ ni wọ́n.
Mo dọ́gbọ́n béèrè okọ̀ títí wọn sọ, ah, ó dùn mí bó síbẹ̀síbẹ̀ Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé lọ́nà kan tàbí òmíì ẹ wò kó sí nǹkan tó kéré o.
Bẹ́ẹ̀ ni.
Kẹ̀kẹ́ lómi mọ́nà máa rò pé tó bẹ́ẹ̀ torí pé 5,000 ló ń filẹ̀ ẹ ṣé wọ́n máa wá kí òun.
Irọ́ o.
Ah, ẹ wo a kí yín àtúntò yín kí.
Bẹ́ẹ̀ ni.
Àgàgà yín tó ti wá jẹ́ pé bóyá ó wù yín kẹ́yìn gan ṣe ju bí Lọ́lí Màmá ṣe ń ṣe lọ tí ò dẹ̀ sí lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ yín náà.
Tó bá máa di òye ẹ̀mí, ipò ńlá lè máa wà.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ojú òní tì yín.
Gbogbo ṣe jẹ́ tọ́lọ́run.
Àdùpẹ́ tó DJ Babjé.
Bàbá.
Ibi tí à ń lọ kó tó di pé bóyá máa kí àwọn ará ilé rárá, ibi tá à ń lọ lórí ètò, mo kọ́kọ́ fẹ́ sáré yànnà náà.
Ó yẹ kí ẹ wá béèrè lọ́wọ́ mi. Alájì, mo sọ fún yín pé mo ti ní business tó wà lucrative tí mo fẹ́ ṣe nígbà àwẹ̀ yìí.
Fún ta ni? Bísínẹ́sì nínú àwẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú adúrú gbogbo àwọn iṣẹ́ tó wà wájú yín.
Ah, ẹ ṣe rí ẹ wọ́n ní iṣẹ́ láì tún ṣiṣẹ́ ẹ òkú ni.
Ẹ bẹ́ẹ̀ ti ní ṣe bí ṣẹ̀kẹ̀lẹ̀ ṣe lọ́wọ́ yìí.
Ẹ Alájì, ah, mo tún mo ní business.
Ẹ dẹ̀ tún díje Babjé.
Iṣẹ́ wà. Iṣẹ́ wà, business lélẹ̀.
Ah, ah. Ìṣèwọ́ tó wà níṣẹ́ ebe èbó ni.
mo dẹ̀ wo bóyá mo lè collaborate pẹ̀lú yín. Gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí wípé ẹ̀yin ni olùtọ́nà.
Èmi ò níṣẹ́ kankan tí mo fẹ́. Ẹ lè collaborate. Irọ́ tí mo mọ̀ ṣe ṣe ń sọ fún yín tó jẹ́ business ẹ lè ṣe pẹ̀lú mi, òun náà ní kájọ máa ṣètò báyìí.
Kájọ máa ṣètò. Èyí tẹ wá ṣe láti kékeré wa ń kọ.
Iṣẹ́ mi ni mo gbé dání. Ìgbà tí mo kéré nìyẹn. Ẹ̀yin ò ṣe ní pé ńgbà tí mo kọ́ bábà ẹ̀ ṣe lè fẹ́ kájọ máa ṣe ṣọ́ọ̀bù bábà.
Alájì, bàbá bàbá.
Ṣé ẹ mọ̀ jẹrun ni?
Wọ́n tẹ̀ ti wo àkọsẹ̀jáyé mi, oníṣẹ́ bàbá òfin tì mí.
Ẹ ṣàgbọ́ kí mo ṣe bíríkìlà rí.
Ẹ
Ẹ ṣe lẹ fẹ́ máa ru pọnpọ́n.
Bíríkìlà kọ́lẹ̀ ṣe, construction manager lọ́n pè.
Àpọ́nlé. Àpọ́nlé. Ẹ̀yin ìyá wa, ẹ wò ó, mo kí pẹ́ káàbọ̀ sórí ètò.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. bàbá.
Lẹ́ẹ̀kan sí, bá a kí Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ ni o.
Bí a bá kí Lọ́lí Màmá, Ọlọ́run á bá wa kí wọn.
Ọlọ́run kí wọn. Bẹ́ẹ̀ ni.
Ṣé tó wá rí ibi tó kù sí, Àkànní mẹ́nu kúrò bẹ́ẹ̀ náà ni. Lọ́lí Màmá ti gbé wa débẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ti gbé wa débi tó jẹ́ pé ẹ̀rù ti ní bà wá.
Ẹ̀rù ò ní bà wá.
Ṣùgbọ́n kò sí tó burú níbi tó kù sí, tá a bá tó rẹ̀ tó lè dìde pé ah, ibi tí ó ṣẹ́kù sí yẹn o, èmi náà tún ó lè jẹ́ Christian ni, ó lè jẹ́ Muslim. Ẹ ṣáà rí i pé Lọ́lí Màmá sí Christian ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ support Ramadan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé inú Ọlọ́run á máa dùn sí wọn. Tó à ń fi orí ọ̀fẹ́ yẹn kéde fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ náà pé ibi tó kù sí, tẹ́yin náà bá rò pé ah, ẹ̀yin náà fẹ́ support wa fún ti Ramadan yìí, àbí support lórí ti àwẹ̀ lẹ́ àwẹ̀ ṣé àwẹ̀ lẹ́ǹtì náà ni, ṣé lè náà pè ní lẹ́ǹtì?
Bẹ́ẹ̀ ni.
Fún ó wù wá kí a gbìyànjú ká dé ọ̀dọ̀ àwọn Kristẹni náà, ká tiẹ̀ náwó sáwọn churches tó jẹ́ ti Yorùbá nínú Ghana bí. Mo mọ̀ pé inú wọn máa dùn, inú Ọlọ́run dẹ̀ máa dùn sí náà. DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ kan bẹ tí Portable tó sọ. Ìdí tí orí Mohbad fi le bẹ́ẹ̀ yẹn, òun ni kò yé mi. Àwọn nǹkan kan tó wà tí ó tún padà jáde tí Portable ẹ̀dẹ̀ ń pòun tó bá ti ń fìbínú sọ̀rọ̀, àti nǹkan tó yẹ kó sọ àti nǹkan tí ò yẹ kó sọ, gbogbo ẹ̀ ni ó máa jáde. Portable àti ọkùnrin kan tó ń pè ní Túndé Perry, ó tọpinpin pa, ó sàràmírà, ó tọpinpin káìkàìkàìkàì, ó mú wọn lọ, ó sọ woro sí woro. Àmọ́ bóyá wọn jọ mú nǹkan yóò ní àmọ́ tí wọ́n fà pọ̀. Túndé Perry wá sọ pé nínú sákù àwọn, òun máa sọ wípé wọn gbọ́dọ̀ gbọ́ orin Portable mọ́. Mo wá rò pé ọ̀rọ̀ yẹn ní nǹkan tó bí Portable nù. Portable wá ń sọ pé sákù wo lẹ ní, sákù burúkú tẹ ẹ ní tẹ ẹ fi pa Mohbad. Ìyẹn gangan ni mo Mo fi bracket sí lẹ́yìn. Ó ní irú sákù burúkú wo nìyẹn? Sákù wo lẹ ní? Sákù tẹ ẹ ní tẹ ẹ fi ẹ̀hẹ́n. Mo máa play tá a bá ti dójú ètò gangan o. Mo kàn ní kí n kọ́kọ́ yànnà náà nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo kàn ní kí n sáré yànnà náà fún yín. Portable wa ń pariwo, ó ní sákù wo lẹ ní? Sákù tẹ ẹ ní tẹ fi pa Mohbad. Mo tún wá ronú padà sẹ́yìn pé ọ̀rọ̀ tó ti kúregbé tó ti kúregbè, apá abo ni Portable tó gbé ọ̀rọ̀ lọ yìí? Ṣó láwọn kan tí ó jẹ́ pé wọ́n kóra jọ sínú group kan tó jẹ́ pé wọ́n mọ̀ nípa ikú Mohbad ni, àbí kí ni nǹkan tí Portable tún mean tó tún fi sọ pé irú sákù wo ni Túndé Perry ń sọ pé ṣé sákù tí wọ́n fi pa Mohbad dànù? Ó ní wọn lè rí òun pàtó òun bí wọ́n ṣe pa Mohbad o, pé torí sákù yẹn òun náà fi pa Mohbad. Ọ̀tọ̀ ni tó tá fẹ́ ṣe léni tẹ́lẹ̀. Mo wá ní ètò tá a máa ṣe lábala àkọ́kọ́, a máa dá padà sí abala ẹlẹ́ẹ̀kejì. Abala àkọ́kọ́ yẹn, a máa rí dájú pé ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò ó ní ṣe pẹ̀lú nǹkan tí Portable sọ yẹn. Ẹ̀ẹ̀mejì la máa play. Kẹ́ tó kí àwọn aráalé, ẹ jẹ́ kọ́kọ́ play díẹ̀ ní ọ̀rọ̀ yẹn náà.
Gẹ́gẹ́ bí ni mo wà gbá ni. I'm not coming back from the state. Màá fi state yàn yín o. Ẹ̀jẹ̀ state, omi state. I'm a federal government ability. You don't tell me say I don't hear my music again. You say you dey one circle, where no circle? Ẹ̀yin tẹ́ pa Mohbad àbí? Circle tẹ́ ti pa Mohbad. Circle tẹ́ ti yìnbọn fún Sálò.
Díjì bá jẹ.
Bàbá.
Ǹjẹ́ gbọ́n kan tó sọ?
Bẹ́ẹ̀ni.
Mi ti ẹ̀rántí sọ̀rọ̀ tó yẹ ọmọkùnrin ọlọ́ba Sálọ yẹn. Ó ní sákù tí wọ́n fi pa Mohbad, sákù tí wọ́n fi yìnbọn fún ọlọ́ba Sálọ. Wọ́n dẹ̀ sọ́ngbà yẹn náà kì bóyá àwọn ẹgbẹ́ kan ni wọ́n lọ yìnbọn fọmọ yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti dá sétòrì náà tí wọ́n sọ pé àwọn ẹgbẹ́ kan níbì kan tí èèyàn ò mọ̀ kan tí Mohbad wà kan kìnìún kan kan pé wọ́n mọ̀ nípa ikú ẹ̀. Bí mo tún ṣe wá gbọ́rọ̀ tí Portable sọ yẹn, ó jẹ́ nǹkan tí ó tún da omi tútù sí mi lọ́kàn pé ibo la wa tún já sí lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn níbi tí à ń lọ lórí ètò tá a máa sì mú pẹ́rẹpẹ́rẹ. Mo kàn ní kí n sọ intro. Ìgbà tá a bá ń lọ láàrin ètò, ẹ̀yin èèyàn, ẹ má bá a fọkàn bá lọ, ẹ gbọ́ bí tí ọ̀rọ̀ náà parí sí. DJ Babjé.
Bàbá.
Ẹ kí àwọn aráalé kí wọ́n lè mọ̀ pé àti pa káàbọ̀ sórí ètò.
A kí gbogbo ẹ̀yin ènìyàn.
Kẹ́ẹ̀dẹ̀ kí wọ́n pé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, àkó àmójúbà àwẹ̀ Ramadan.
A kí gbogbo ẹ̀yin múmìnì àti múmìnà.
Adẹ̀ kí kẹ́ẹ̀dẹ̀ lá kí Brother Ridwan tó jẹ́ ẹ̀yin.
Ẹ̀ mo kíra mi wípé mo kú àwẹ̀, mo kú òǹgbẹ.
Ẹkú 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 yèdùn.
Ẹ Alájì gba ẹ, Alájì máa tún ní Alájì ẹ babs ṣe ń gbàwẹ̀ ni Alájì.
Ọkùnrin lẹ́ńkìsì.
Ṣe ti rómi lẹ́nu mi láàárọ̀ yìí? Ẹ pé gbà tí n bá dé studio, máa ń pe ẹ Abdulkalidi.
Bẹ́ẹ̀ni.
Pé ìwọ ò bá mú mi wá o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀, ṣé mo mú mi?
Ṣé láàárọ̀ yìí?
Láàárọ̀ yìí.
Anyway, tó bá ti da abala kejì lọ ẹ̀yìn ètò, abala kejì nínú ètò wa, kẹ́ ẹ tún padà tó question yẹn bí mi.
Ọ̀dà.
Ẹ jẹ́ kó di orí ètò ẹlẹ́ẹ̀kejì.
Ìgbà yẹn ẹ ti wò mí dáadáa.
Èyí ni wò yín, màá wo tẹ́ ṣe between now sígbà yẹn.
Bọ̀ látìgbà tí mo ti dé sí wákàtí tí mò ń sọ̀rọ̀ yìí, ṣé mo ti mú mi?
Kò tí ì pẹ̀tẹ́ dé.
Alájì.
Kò tí ì ju wákàtí kan náà lọ.
Ẹ ò dáa, ṣé mo ti mú mi?
Ẹ lè ti mú kẹ́ tó dé.
Irọ́, mi mú.
Ẹ lè ti mú kẹ́ tó dé.
Lẹ́bí mo yẹ wà yìí, ẹ kò tí ì lè hàn lára mi.
Ẹ rántí pọ́lọ́hún bẹ lókè.
Ọlọ́run bẹ, èèyàn sì wà.
Mo ti rẹ́ ń tó sọ̀rọ̀ nígbà tó gbé àwọn irọ́ ńláńlá tó gbé jù ú lẹ̀.
Alájì.
Nígbà tí irọ́ yẹn pín
Mi tí ì fi oúnjẹ kan ẹnu láàárọ̀ yìí.
Nígbà tí irọ́ arákùnrin yìí tọ́ka Ọlọ́run láyà, Ọlọ́run nìkan dé fọ̀rùn.
Wọ́n á dé fọ̀rùn.
Àfi pa ẹ̀. Ta ló gbà mí létí? Kò rí èèyàn kankan. Ó tó tẹnubọ irọ́ tó ń pa lọ, wọ́n tó fún un nígbàjú.
That's right.
Ibi tó ti wá mọ̀ lọ́rùn, ó kọ́kọ́ fẹ́ dákẹ́ o. Nígbà tó yá, ó tún wà lókè bóyá kó wà coincident ni.
N kò.
Ó tún tẹnubọ̀rọ̀ yẹn fún ìgbà kẹta, wọ́n kàn sáńkáfà ni. Bó ṣe dákẹ́ nìyẹn. So ètò ẹ bá fẹ́ sọ, mo fẹ́ kẹ́ ẹ rántí pé Ọlọ́run Òun wo kò tí ẹ̀ wà lásán, òun wò yìí, kódà ó gbé blóòtì yìí báyìí ni.
Ọlọ́run wà.
Ẹ̀yà ẹrú tẹ̀sán dáadáa.
Sẹ́ni bí mo ṣe wà yìí, èmi nìkan nínú stúdíò yìí. Ok, ẹ nínú stúdíò yìí ní wákàtí ọ̀wọ̀ tá à ń sọ yìí ni mò ń gba àwẹ̀ méjì pọ̀.
Bẹ́ẹ̀ ni. Papọ̀ lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Sàrí méjì lẹ́jẹ̀ nìyẹn.
Sàárì méjì díẹ̀ kọ́.
Ó wà ní.
Sàárì kan náà ni.
Lẹ́nu fún méjèèjì.
Ẹ mo lò fún méjèèjì.
Ọ̀dà, mo ti gbọ́. Ìyọnu Ọlọ́run ọba.
Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run ọba á fún mi lókun àti agbára.
Gbára láti jà àbí?
Irọ́, láti jakọ̀.
Tẹ́ ẹ bá dé kan, 60 lẹ́ẹ̀fi san o.
Ẹ n tó ṣe ẹ.
Ẹ bá dín méjì, 120.
Ẹ n tó ṣe.
Mẹ́ta.
30 kò tí ì pé, 30 kò tí ì pé, káwọ́sibọ́sí 60 lọ́lọ́. Ọlọ́wọ́ adarí gbogbo wa ni.
Ẹ kí àwọn ará lé.
A kí gbogbo ẹ̀yin ènìyàn, a kí gbogbo ẹ̀yin múmìnì àti múmìnà òdodo tó jẹ́ wípé ẹ̀ ń gba àwẹ̀. Ẹ̀ àwẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mi tí fẹ́ gbọ́ pàwẹ̀ ń gbọ́ anybody. Ó normal báyìí, ó normal pé bóyá ẹ kọ̀ sí wo níwo wípé ẹ kò tí wù yín kẹ́ ẹ jẹun. Ẹ ó dẹ̀ dàbí pé aago ẹ̀ ní ń lọ fast fast. Ó dẹ̀ pé Alájì, Alájì, ó dẹ̀ pé Ẹ ọwọ́ bẹ̀rẹ̀ bíi first 10 yẹn, ó máa ń yá.
Ọwọ́ ìbẹ̀rẹ̀ ni, ọwọ́ ìbẹ̀rẹ̀ tó bọ́ sí. Kọ́mọ̀ lọ dàbí 10 minutes draw níbẹ̀rẹ̀ àná lánàá, PSG àti Monaco.
January. Olórí ibu ni wọn.
Ìṣẹ́jú kan ní ẹ fi goal.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe pass báyìí, wọ́n lọ goal.
Wọ́n lọ Goal ni. Ó kó bá mi gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ó kó bá mi.
PSG àti Monaco.
Ó bàjẹ́, ó bàjẹ́.
Ẹlẹ́sẹ̀ lọ́kọ́lọ́kọ́.
Àmọ́ àti bẹ̀rẹ̀ àwẹ̀, ẹ má jà sọ̀rọ̀ yẹn sìn ẹ astagafuru láì, ẹ má jà sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ bọ́ọ̀lù ni.
Ah, bọ́ọ̀lù náà ìṣẹ̀ṣẹ̀ ibi ká wo bọ́ọ̀lù lásán ni.
A kí gbogbo ẹ̀yin múmìnì àti múmìnà, a kí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì òdodo.
Òdodo.
Ash Wednesday la wà yìí, àwẹ̀ Lẹ́ǹtì ti bẹ̀rẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa lókun àtagbára tá a máa fi parí ẹ̀. Kí Ọlọ́run ọba kí ó máa fi kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àmín.
Ẹ jẹ́ ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nínú àsìkò Ramadan yìí àti àwẹ̀ Lẹ́ǹtì.
Ẹ yà forí ọ̀fẹ́ Ọlọ́run sì inú mi sì dùn. Ẹ yà forí ọ̀fẹ́ àsìkò yìí kẹyà fi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣe ẹ̀ pé Lọ́lí màmá kọ́ ní ẹ bí yín.
Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Àwọn lọ bí mi tó bá jẹ́ pé yẹn ni.
Àwẹ̀ wà o.
Mo mọ Alájì.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Sẹ́yìn níbẹ̀rù ọ̀nà ẹ̀yìn níbẹ̀ sẹ́yìn lè ra, èèyàn lè ra fóònù 600 600,000 fún yóò kéèyàn sì tún sọ pé ìyá ìkọ́ ló bí mi.
600,000.
Ẹ Alájì, ẹ lé ẹ bẹ̀rù, ẹ takùn láì, Alájì, ẹ takùn láì.
Ọ̀dà, mo ti wọ́, mo ti ta pèsè.
Alájì, jẹ́fẹ́ mú òótọ́ tí òótọ́ ń wù yín gbọ́, ìyá ló bí mi mẹ́wàá yìí, ìyá ló bí mi.
Wọ́n ní ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Sunday Igboho nígbà Tinubu túlẹ̀ tí ẹ wá ní kọ́mọ bàjá ńgbà tó dé níyẹ bàbá ní sẹ́yìn lè ra fóònù 600,000, kọ́ wá ní kì í ṣe yà wọ́n. Ẹ bá bó fóònù Ẹ lọ gba fóònù náà yá yìí.
Ẹ níbo? A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa. Ẹ sẹ́rí, inú wa máa máa dùn ni o.
Àmín.
Ìbànújẹ́ ò ní kọ́ ògùn sọ̀dẹ̀ wa.
Àmín.
Gbogbo wa pátápátá lábẹ́ bó tilẹ̀ wù kórí. Ó ní nǹkan kan tí mo rí, Alájí, mo kàn fẹ́ sáré ká yànnàná ẹ̀ díẹ̀. Ẹ ó máa ń dàbí bí abi kọ́kọ́rọ́ orí ètò bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Ẹ mo rí nǹkan kan, wọ́n ní ẹni tó bá ti wà ní 59, 60, wọ́n ní àwo kan dandan fún wọn.
59, 60. Ẹ̀wọ̀n tí ẹ fẹ́ fi wọ́n kàn sọ pé fún arúgbó.
Fún arúgbó.
Ẹ ok, ẹ̀yin kàn rò pé 59.
Let's say 60 going.
Pé but majority ló jẹ́ pé wọ́n sì ní capacity, àwọn sì máa ń gbà.
Wọ́n ní wọ́n
Wọ́n á wá kàn sọ pé wọ́n pa ní dandan fún àgbàlagbà tí yóò bá lágbára àti gbà á.
Torí mo mọ̀ pé àwọn ìyá wa kan wà.
Even aríyẹ lómi gan ti pé kì í ṣàgbàlagbà, ṣùgbọ́n tó yẹ pé ẹ̀tẹ̀ kò gbé.
ẹ̀tẹ̀ Kò gbé. Ẹ tẹ bá wá fọ̀ sábẹ́ category tipátipá kọ́, ẹ jọ nítorí tọ́ lọ́hùn, ìrẹsì tó wà nílẹ̀ fáwọn.
Kódà ẹ wo àwọn onímọ̀, àwọn àfáà yẹn, wọ́n máa ń sọ̀rọ̀ kan pé ẹlòmíì gan tí ẹ̀tẹ̀ ò bá gbé láti gbàwẹ̀, wọ́n á ní tó bá fún ẹni tó gbàwẹ̀, tó fún ní nǹkan tí yóò jẹ, ìwọ náà ti gbàwẹ̀ nìyẹn.
Ó ti gbàgbẹ́ nìyẹn.
Ẹ wá wo adúrú àwẹ̀ tí lólì màmá gbà, DJ Babs.
Títí wọn.
Ẹ wá dúró àwẹ̀ tí wọ́n á kọ sílẹ̀ pé lọ́lí màmá nìkan gbà.
Mi lè Àwọn gbà.
Ẹ wá dúró yẹn tó fẹ́ tán fún lóúnjẹ tán, àwẹ̀ wọn ti lé.
Alẹ́ wọn.
30 wọn ní àgbà, 30, 30, 30, 30. For now, a sì ní nǹkan yẹn wá, a ní nǹkan yẹn 150 lẹ̀. Ẹnìkan sì gba 30, 30 times 150.
Ìyá ti gbàwẹ̀ almost like 10 years, 10 years time gan lé àbí 20 years time.
Èyí tó sì gbà last year.
Ó sì tún wọn Wọ́n ti in advance.
Wọ́n sì ní advance.
Carry forward ni màmá gbé, màmá ti gbàwẹ̀ in advance. Adúpẹ́ lọ́wọ́ lọ́lẹ̀ màmá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá tẹ support wa. Ó kéré ó pọ̀ jù, adúpẹ́ àmọ́ lóore o, adúpẹ́ àmọ́ lóore o, adúpẹ́ àmọ́ lóore o.
Àjọṣe ọdún yìí ni lágbọ́rọ̀ Ọlọ́run, àtúnjọṣe míì ni.
Àmín.
Tí next year tún máa jọ bẹ̀rẹ̀ lójú wa ni.
Àmín.
Á dẹ̀ tún parí lójú wa.
Àmín.
Wọn ò ní wọn ò wá ní dákẹ́ ìṣẹ́jú 5 fún ẹnì kọ̀ọ̀kan wá pé ah, lọ́dún tó kọjá àjọjọ ṣe ni, ẹ jẹ́ ká ní ìṣẹ́jú 5 kan, ìṣẹ́jú kan.
Bá a ṣe péjú ṣe lé àtúnjọ péjú ṣe tọdún tó ń bọ̀.
ní dìde ìṣẹ́jú kan. Lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé.
Ta ni jẹ́ bẹ́ẹ̀? Ta ni jẹ́ kí n.
Alájì, ẹ má wọrí, ẹ máa pé lọ ẹjọ́ láwẹ̀.
Àwẹ̀ ń gbòmí ní ti ìráyè ìráyè nù àwẹ̀.
Àwẹ̀ ẹjọ́ láwẹ̀. Ẹ a ti dé o, ẹ wá bá wa dá sí tò tèmi yìí, ẹ má dá wa dá, torí ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ṣe kókó ni, tó dẹ̀ jẹ́ wípé gbogbo wa náà ló kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ wá bá wa dá sí i lábẹ́ bó tilẹ̀ wù kó rí, bí ó bá ṣe jẹ́, ẹ jẹ́ ká mọ̀ ojú tẹ̀yìn bá fi rí, ẹ jẹ́ ká fi mọ̀. Ẹ kú léwu gbogbo ènìyàn.
A lọ yá owó ní báńkì àti lọ́wọ́ àwọn aráàlú ní ká tó rí owó ìtúsílẹ̀ Fúnkẹ́, ìyàwó asọ́gbó tí wọ́n pa ní Kwara. Ọkọ rẹ̀ ni wọ́n pa o, ṣùgbọ́n wọ́n jíyàwó gbé lọ.
Wọ́n jíyàwó gbé lọ.
Àwọn èèyàn pariwo jáde. Fúnkẹ́ Ògúnrìndé, aya asọ́gbó tí àwọn agbébọn pa ní Kwara, wọ́n ló ti gba ìtúsílẹ̀ lẹ́yìn tí àwọn ajínigbé tí wọ́n gba òbítíbitì owó lọ́wọ́ àwọn ẹbí. Ìròyìn sọ pé arábìnrin Fúnkẹ́ Ògúnrìndé tí àwọn agbébọn tí wọ́n jí gbé ní ìlú Ọba Ìsìn níjọba ìbílẹ̀ Ìsìn ní ìpínlẹ̀ Kwara, wọ́n ló ti gba òmìnira, ó ti gba ìtúsílẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ní ọjọ́rú Wednesday. DJ Babji.
Bàbá.
Àná ni Wednesday àbí?
Bẹ́ẹ̀ ẹ ní Wednesday.
Ṣé ní Wednesday?
Bẹ́ẹ̀ ni, àná Tuesday.
Ok, àná Tuesday.
Àná Tuesday.
Ok, nítorí ìròyìn sọ pé ní ọjọ́rú ọjọ́, ah, ok, ni wọ́n yàwọ̀ ọjọ́ tí wọ́n yàwọ̀ bẹ̀ nìyẹn.
Ọjọ́ tí wọ́n yà wọ̀ bẹ̀ nìyẹn.
Ok, ìròyìn sọ pé ní ọjọ́rú ọjọ́ Wednesday, ọjọ́ 11 oṣù kejì ọdún tá a wà yìí, òun làwọn agbébọn náà ya wọ ìlú Ọba Ìsìn tí wọ́n pa ọkọ arábìnrin náà, Rahim Ogunrìndé, tí wọ́n tún jíyàwó ẹ̀ gbé sá lọ sínú igbó. Ìṣẹ̀lẹ̀ yìí òun ló sọ gbogbo ìlú Ìsìn sínú làásìgbò, tí wọ́n sì ń sá káàkiri kòbákòbá, tí wọ́n ń sá kiri kíjokíjo láti dóòlà ìyàwó olóògbé náà. Wọ́n rò pé ṣé wọ́n ti pa ọkọ rẹ̀, wọ́n jíyàwó ẹ̀ gbé lọ, sáwọn tó wá ní ríyàwó ẹ̀ náà gbà ní. Ṣáájú ni àwọn agbébọn náà ni wọ́n ti pè tí wọ́n sì béèrè fún 100 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, ṣùgbọ́n wọ́n padà dín sí ₦40 million nígbà tí ipa ìlú kò ká iye tí wọ́n kọ́kọ́ béèrè. Ǹjẹ́ 40 million ní ìlú padà san láti dóòlà Fúnkẹ́ Ògúnrìndé bí? Wọ́n ní àwọn tó jẹ́ àwọn oníròyìn kàn sí ọ̀kan lára àwọn aráàlú Ọba Ìsìn tí tó ń sa gbogbo ipá láti rí i pé arábìnrin náà padà sílé láyọ̀ àtàlàfíà. Arákùnrin náà tó bẹ̀bẹ̀ ká fi orúkọ bòun láṣìírí sọ pé lótìtọ́ làwọn san owó fún àwọn ajínigbé ọ̀hún. Owó tí a san kò tó 40 mílíọ̀nù, ₦3.5 million la san lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ àti ẹ̀bẹ̀. Bí a ṣe rí owó náà kò rọrùn rárá. A lọ yá owó ní báǹkì, àtúnyá káàkiri lọ́wọ́ àwọn aráàlú kó tó di pé owó náà pé ní. Ìrírí tó ní agbára ni, a ò sì gbàdúrà kí irú rẹ̀ kó tún wáyé mọ́ nínú ìlú wa. Ní kókó, wọ́n ní ìyàwó arábìnrin náà, DJ Babjé.
Bàbá.
Ẹni kí mo sọ̀rọ̀ ìyá wa kan tí mo ní lọ́jọ́ tí lọ́lí màmá kéde pé kó kálukú òfin tó bá rí sílẹ̀ tán náà pé pọ́n máa fowó lẹ̀. Wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí tí mò ń sọ ọ̀rọ̀ wọn dàbíi pé káwọn ajínigbé kan ti jíyàn gbé, kẹ́ wá mọ́ wá ajínigbé káàkiri, káwọn ajínigbé wá wà nùgbó kan sì mọ́ rí yín, kẹ́yìn mọ́ rí wọn. Ẹ ti mọ rúsìn yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bí mo ṣe ń sọ̀rọ̀ pé àwọn máa fi wá rẹ́rìn pé àmọ́ orúkọ tá a fẹ́ fi kí àwọn, wọ́n sì ń gbọ́ wá pa tó ń sọ bẹ́ẹ̀ náà lọ́wọ́.
Wọ́n dẹ̀ sì tún
Wọ́n dẹ̀ sì tún fi wá rẹ́rìn náà ni.
Ṣé kò wá tẹ́rìn ni?
Àmọ́ tá a mọ̀ ni pé Ọlọ́run á bá wa san yín lẹ́san dáadáa.
Ọlọ́run ọba mọ̀ wọn. Àmín o.
Ọlọ́run á dẹ̀rọ ti pé ẹ wò tó lọ́mọ wa lára. Tó bá máa di ọdún tó ń bọ̀, ẹ kọ́ sílẹ̀, ẹ wò, ẹ ṣe bẹ̀bẹ̀ fún rédíò yìí.
Lágbára Elédùmarè, bó ṣe máa
Tó bá máa di ọdún tó ń bọ̀, Ọlọ́run á fi yín sípò tẹ́yìn náà rò pé kí ló lè máa sinmi Ẹ̀yin nìkan fẹ́ gbé gbogbo ẹ̀.
Lágbára Ọlọ́run.
Bọ́lọ̀ wọn àṣìṣe.
Àmín.
Ó dẹ̀ máa gbé yín sípò yẹn.
Àmín.
Inú àwẹ̀ la wà, bí ó ṣe jẹ́ nìyẹn.
Bí ó ṣe máa jẹ́ nìyẹn.
DJ Babji.
Bàbá.
Ní kókó, wọ́n ti gba ìtúsílẹ̀ fún obìnrin náà. Wọ́n dẹ̀ ní àwọn agbébọn náà, wọ́n náà padà gba 3.5 million, pé wọ́n gba iye tí wọ́n ń béèrè tẹ́lẹ̀ yẹn mọ́. Ìyẹn tọ́pẹ́, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà, ibi táwọn èsì òkọ́kù yẹn tí wọ́n burú dé, iye tí wọ́n bá sọ orí ẹ̀ náà máa dúró sí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kó tó di pé bóyá máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tí Portable sọ, ẹ̀jẹ̀ adélé OEA. Nígbà tá a bá ti dé, a wà tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ètò, á bẹ̀rẹ̀. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tí a bá ń sọ nípa iléeṣẹ́ OEA, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ọ̀gá ni wọ́n ní abala iṣẹ́ wọn yẹn, tó bá jẹ́ àwọn nǹkan supplement tó lè ṣara lóore, tó lè yọ àìsàn kúrò, ẹ máa ra gbogbo àwọn product iléeṣẹ́ OEA. DJ Babji.
Bàbá.
A kí gbogbo àwọn ìyá wa tí wọ́n bẹ́ lé.
A kí gbogbo wọn.
Senior Prophetess Mama J, wọ́n láwọn ò ní torí pé Lọ́lí Mama ti ra fóònù fún yín, àwọn ni wọ́n fún yín lówó tí mo fún yín.
Ẹni pé mo rẹ́rìn-ín.
Wọ́n ní Wọ́n ní àwọn ò ní torí pé Lọ́lí Mama ti fún yín fóònù, Senior Prophetess Mama J, wọ́n ní kí n bá wọn fún yín lówó yẹn náà.
Aláyé Àbẹ́yìn náà fẹ́ kí fóònù yìí sọ̀rọ̀.
Ẹ àwọn Ọlọ́run ní jẹ́. Ah, irú bí ẹ ṣe pé fóònù tí ẹ pé ẹ mọ ẹ lẹ́jọ́ ra fóònù fún mi, kò gbọ́dọ̀ sọnù o. Ṣé ìyàtọ̀ wa ná gbogbo owó adúrú owó àwẹ̀ lèmi náà tó ní kan tó máa bẹ́ẹ̀ mi náà wà fóònù? Ẹ má fi jẹ bẹ́ẹ̀ fẹ́ ẹ sọ pé fóònù mi ò ní sọnù.
Fóònù yóò ní sọnù, fóònù yóò ní sọnù, fóònù yóò ní sọnù.
Àmẹ́ ó ti tó. Ẹ má fẹ́ gbègbè sí mi.
Irọ́ yìí tí mo fi sọ bẹ́ẹ̀.
Ẹ má fẹ́ dúpẹ́ kò gbọ́dọ̀ nídìí bẹ́ẹ̀ dèmí ń bọ̀ wájú àti mo bá ti ṣe wọ́n tó ní wíwé kínní.
Lẹ́yìn fóònù Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, bàbá, mo dúpẹ́. Sẹ́yìn tún ni màmá.
Bó ṣe bẹ́ẹ̀ lélẹ̀ bó ṣe máa rò èmi gẹ́gẹ́ ṣe pé ṣé Elédùmarè lélẹ̀.
Elédùmarè.
Mo tiẹ̀ ti dá ilé òtàkì tó rántí tẹ́ ẹ sọ.
Adúpẹ́ lọ́wọ́ màmá, mo dúpẹ́, mo dúpẹ́.
Senior Prophetess Mama J.
Màmá, mo dúpẹ́. Ẹ alájà.
Àwọn ìmọ̀ sálàjà.
Ìyá àwọn boys náà, mo fẹ́ dúpẹ́.
Ok, àyè bẹ́ẹ̀ ti ẹ dúpẹ́ lọ tiwọn lánàá.
Mo dúpẹ́ lọ́wọ́.
Ìyá Alájà Bùnmi.
Alájà Bùnmi, sọ̀rọ̀.
Alájà Bùnmi.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Mama J.
Senior Prophetess Mo tiẹ̀ wá rò mo ní àwọn èèyàn mọ̀ nífẹ̀ẹ́ yín o.
Prophetess Mama J, mo dúpẹ́ o.
Pẹ̀lú pẹ̀lú pé wọ́n gbọ́ pé
Alájí, kí ni ẹ máa ṣe bíbí fíìmù?
Tẹ́wọ̀n wọ́n ní ẹni tí wọ́n bá
Ẹ ń bá tejò mọ́lẹ̀ rí, gbogbo ilé ọmọ dàbí ejò lójú ẹ̀ ni.
Alájì, mo máa ń gbé àpá mi ń yọ fóònù jáde lọ́wọ́ tí mo wà yìí.
Ó yẹ kẹ́ ẹ dìbò ẹ̀ pé ẹni tí ó gba fóònù.
Lọ́wọ́ tí mo wà yìí, mi ò yọ fóònù jáde mọ́ torí mi ò tún ibo mo fẹ́ ké lọ. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ẹ ṣé gan ma o, ẹ ṣé gan sa o, ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí yẹ pé ẹ bá mi kẹ́dùn ẹ mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ wá kí èmi tí mo bá ń kẹ́dùn.
Mo dúpẹ́ lọ́wọ́ aláàjì náà. Ah, bó tiẹ̀ jẹ́ pé aláàjì wọ́n fi mí ṣe ẹ̀yẹ, àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Ebi yẹ̀yẹ́ nọ́mà ni.
Èèyàn gidi ni.
Ebi tó jẹ́ fi ń sí yẹ̀yẹ́ ni pé njọ́ tó ṣẹlẹ̀ sẹ́nìkan bẹ́ẹ̀ náà fi ṣe yẹ̀yẹ́ tẹ́ níbo ló ṣe wá ṣe tí fóònù ẹ̀ fi.
Òun gọ̀ ni, òun tẹ fóònù lọ ni.
Ọgọ̀ sẹ́yìn gọ̀ jẹ́ fìgbà náà tí yìí ni.
Òun tẹ fóònù rìn ni eléyìí mọ́tò mo wá.
Wọ́n ṣàjàgbà lọ yẹ̀yẹ́ méjèèjì náà ni.
Wọ́n lọ àwọn irọ́ wọn ọjà wọ́n lọ gbà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Tó akí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ ti wọlé sórí ìlà, Mrs Bọ́lájòkó Sanni ẹ̀ láti Amẹ́ríkà, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ ṣé gan. Ẹ káàbọ̀ o.
Akíyàfin Monique Akínpẹ̀lú, ìyá táyé ṣe.
Akínpẹ̀lú. Bẹ́ẹ̀ ni, yèyé Táyé ṣe.
ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Akí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. Akí Mrs Adébùkọ́lá láti Canada, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Alájà Dáúdù, ìyá àdínní wa, akí yín pé káàbọ̀ sí orí ètò.
Ìyá àdínì. Ẹ kú àwẹ̀ o, ẹ kú òǹgbẹ o.
Akí Mrs Ọmọwá láti UK.
Ẹ káàbọ̀.
Mr Moses D1 láti France, akí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Ẹ báwo yẹn bá tún Mr Kwemi náà ti wọlé láti Real Madrid ní Spain, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Láti Real
Tó sànù wa, Mrs Abraham Ìlọ, a kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mọ́.
DJ Babji, ọ̀rọ̀ tí à ń sọ lọ lẹ́ẹ̀kan, kò bá dáa tó bá di àsìkò ìgbà tá a bá ṣe ojú òpó lẹ̀ káwọn èèyàn bá wa dá sí ọ̀rọ̀ yẹn, because ọ̀rọ̀ tí Portable sọ yẹn, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó nítumọ̀.
Bàbá. Káwọn èèyàn pè wọlé.
Portable ní Túndé Perry ó ló sọ̀rọ̀ tó bí òun nú, ó ló wá sọ pé nínú sákù àwọn, ó ní Túndé Perry ló máa fi sákù yẹn hàn òun, ipò òun dẹ̀ máa make sure pé nínú sákù àwọn, òun ò ní jẹ́ ká gbọ́ orin òun mọ́. Ìbínú tí Portable fi wá ń dáhùn, inú ẹ̀ ló ti ń fi ìbínú sọ̀rọ̀ pé sákù wo lẹ̀ ń gbé káàkiri tó fẹ́ máa fi halẹ̀ mọ́ òun. Ó ní ṣe sákù eléyìí tẹ́ fi pa Mohbad, àárín tó ring tó wọnú etí mi nìyẹn pé ah, ṣé sákù kan náà fi pa Mohbad ni? Ìdí nìyẹn tí mo ṣe rò pé ẹjẹ́ àtòkì nìyẹn gbọ́ kó tó di pé bóyá máa gbé wa débẹ̀.
Gẹ́gẹ́ bí ni mo wà gbá ni. I'm not coming back from the state. Omi state, coming back from the state. Ṣọ́ọ̀bù fẹ́ pa yín ni. Gẹ́gẹ́ bí ni mo wà gbá ni. I'm not coming back from the state. Màá fi state yàn yín o. Ẹ̀jẹ̀ state.
Ètò sọ ní pọ́ńṣẹ́ ẹ̀dẹ̀ látọ̀gbọ̀ ẹ̀wọ̀n.
I'm a federal government ability. You don't tell me they don't hear my music again. You say you dey one circle. Where no circle? Ẹ̀yin tẹ́ pa Mohbad àbí? Circle tẹ́ ti pa Mohbad. Circle tẹ́ ti yìnbọn fún Sálò.
Ọ̀rọ̀ tó sọ ohun yẹn ń sìn, ó ní sákù tó fi pa Mohbad, ọmọkùnrin tó ń pè ní Ọlọ́ba Sàló yẹn, ẹsẹ̀ rẹ̀ ò tí ì balance dì sìn. Ó tún sọ̀rọ̀ débẹ̀ pé ṣé sákù tí wọ́n fi yìnbọn fọlọ́ba Sàló bọ̀ tí Sàló yẹn jẹ́ ká fi sílẹ̀ because òun ṣì wà nílé ayé, nǹkan kò ṣe òun. But ṣé ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tí Portable sọ nípa nǹkan tó sọ pé sákù wo náà ń gbé kiri, ṣé sákù tó fi pa Mohbad? Ẹjá fọ̀rọ̀ yẹn, ẹjá trace ẹ̀ padà. Ọ̀rọ̀ tó sọ yẹn, ká trace ẹ̀ padà sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad. Sọ̀rọ̀ wà ń bẹ̀.
Ah, Alhaji.
Because bí mo ṣe gbọ́rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tí ó ring inú orí mi pé ah, apá abo ni Portable wa tó ń sọ̀rọ̀ lọ yìí. Ó ní Túndé Perry sọ pé sákù kan bẹ táwọn wà, òun ó dẹ̀ make sure pé òun fi sákù yẹn hàn òun, òun á dẹ̀ make sure pé wọ́n ní gbọ́ orin ẹ̀ mọ́ nínú sákù yẹn. Lòun bá yarí pé wọ́n lè pa òun o, pé wọ́n lè pa òun bó ṣe pa Mohbad. Ah, tó ọ̀rọ̀ rẹ o.
Alhaji.
Ẹjẹ́ àfojú inú wo ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àfojú inú wò. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le rárá, àmọ́ ó tún ní, ó gbé weight, ó ní kìmí nínú. Tá bá wò dáadáa, Portable ò ṣẹ̀ṣẹ̀ kí ń sọ̀rọ̀ o. Àmọ́ ìbànújẹ́ ọkàn náà ló máa jẹ́ fún yàn wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, èèyàn ń gbọ́, wọ́n ń sọ, àdẹ̀ rí nǹkan kan ṣe sí àrà àwọn tó máa dìde Tó máa ṣe nǹkan lé lórí. Torí tá a bá wò dáadáa, ọ̀rọ̀ Portable, táwọn èèyàn kan bá jáde tó bá ní à kò mọ nǹkan tó ń sọ, kò mọ nǹkan tó ń sọ, mo fẹ́ kọ́ mọ̀ wípé Portable mọ nǹkan tó ń sọ. Portable ó mọ nǹkan tó ń sọ, ó mọ tẹ́nìkankan ò mọ̀ nù wa, ó mọ̀ tí àwa ta jẹ́ ordinary ènìyàn in terms of pé a mọ irú èèyàn táwọn jẹ́. Portable mọ̀, Portable dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn ènìyàn tó wà ní ìcháàjì ọ̀rọ̀ yìí, àwọn èèyàn pọ̀ tó mọ̀. Irú sákù tí Túndé Perry ń sọ yìí, àwọn ẹlòmíì gan máa tún ní pé àbẹ́yà Túndé Perry ò tún mọ nǹkan tó ń sọ. Túndé Perry mọ nǹkan tó ń sọ, Portable dẹ̀ mọ nǹkan tó ń sọ. Òun ni mo ṣe sọ pé káwọn èèyàn kan má dìde from nowhere kọ́ má sọ pé àwọn méjì mọ nǹkan tó ń sọ jàre, wọ́n fẹ́ fi wá tajà ni. Wọ́n mọ nǹkan tó ń sọ.
Pé tí wọ́n ń sọ yẹn, wọ́n jọ mọ̀ náà ni.
Wọ́n jọ mọ̀ ni. Òun ni mo fi sọ pé Portable ó mọ ohun tí àwa yìí tá a mọ̀. Ntí Túndé Perry náà dẹ̀ ń sọ ó yé Alájì. Tá a bá wò dáadáa, ọ̀rọ̀ tí Túndé Perry sọ, ó pín sọ́nà gbà, àmọ́ máa yọ méjì jáde nù ẹ̀.
Ó pín sọ́nà ìgbà.
Bẹ́ẹ̀ ni. Túndé Perry sọ fún kí ni yóò bá ṣẹlẹ̀ tó wá di wípé màá sọ fáwọn sákù wípé kọ́ máa gbọ́ orin ẹ̀ mọ́. Alájì, ọ̀nà méjì tó wà very important ni wọn ò ṣe ní fi gbọ́ orin Portable mọ́.
Ọ̀nà méjì.
Ọ̀nà méjì.
Ẹ ṣáà wò.
Ìsídà kọ́ ba tiẹ̀ jẹ́ pátápátá pátápátá, kọ́ tiẹ̀ má kó má wúlò fún rẹ̀ mọ́, tàbí sẹ́ni tí yóò bá tiẹ̀ wúlò fún rẹ̀ ló fẹ́ kọrin mọ́ ni, wọn ò ní play orin ẹ̀ mọ́. Wọn ò ní play orin ẹ̀ mọ́. Wọ́n lè ba tiẹ̀ jẹ́ kọ́ dẹ̀ má gbọ́ mọ́ lóòótọ́, tàbí kọ́ yanjú ẹ̀ kúrò ńlẹ̀.
Ok, pé lára àwọn ọ̀nà tí ó pín sí nìyẹn.
Tó pín sí nìyẹn, and these are two important things. Wọ́n lè yanjú ẹ̀ kúrò ńlẹ̀ pátápátá. Wọ́n máa ń sọ pé òwúyẹ́ aṣòro sọ bí ọ̀rọ̀ ni. Àwọn people yìí, wọ́n mọ ohun tó ń sọ, wọ́n dẹ̀ mọ ohun tó ń ṣe. Kálukú fẹ́ fagbára ẹ̀ hàn pé báyìí mo ṣe tó, èmi náà ti dì báyìí, so mo láṣẹ àti ṣe nǹkan báyìí. Àmọ́ a wà láwùjọ tó jẹ́ wípé
Ìjọba nìkan ló sì yẹ kó láṣẹ láti ṣe gbogbo tó bá wù wọ́n.
A wà láwùjọ tó jẹ́ wípé ká sọ lọ ká sọ bọ̀, wọn ò ní gbọ́ wa, wọn ò ní gbọ́ ohun tá a gbé wá.
Èyí tó sì burú jù ní kí nǹkan burúkú ti wá ṣẹlẹ̀, ká tó wá máa pariwo justice fẹ́nìkan, justice fẹ́nìkan.
Kọ́ máa sáré kiri. So àwọn tó bá dìde lé ní àbí lọ́la, tó bá ní ẹ̀ Portable mọ̀ nǹkan tó ń sọ ní jàre, ó kàn ń sọ tiẹ̀ ní, ẹ ti mọ̀ bó ṣe máa ń ṣe, àbí Túndé Perry o, ó kàn fi halẹ̀ ni, kò mí ní ẹ̀. Ẹ jẹ́ ká jókòó ká rò dáadáa. Ọjọ́ ìgbà tí Mohbad tó wà láyé tó ń pariwo, wọ́n fẹ́
wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun.
Wọ́n pa o.
Láti gbà yẹn dì sìn.
Eré la pè ní o, àwàdà ni o, wọ́n fóun lómi kan mu, wọ́n ṣe kinní kan, gbogbo ẹ̀ pátápátá
So kí la lè
ló padà jáde.
Ọ̀rọ̀ tí Portable sọ yẹn, ṣé pé ọ̀rọ̀ wà ń bẹ pẹ̀lú ikú Mohbad yẹn?
Alájì, ọ̀rọ̀ wà ń bẹ̀. Yín tí ò yé mi àti yín, Portable mọ̀. Tá bá wò dáadáa, tá bá wò dáadáa sẹ́yìn, Alájì, tá bá rò dáadáa sẹ́yìn, Portable ti sọ ọ̀rọ̀ tó jọmọ́rú ọ̀rọ̀ yìí jáde. Kọ́ má pa mí bọ́ ṣe pa ẹ̀ kọ́ má pọ̀ òun bọ́ ṣe pa Mohbad. Ó ti sọ rí, ó dẹ̀ ó mọ ohun tó ń sọ, ó mọ̀ wípé wọ́n pa á. Kò sẹ́ni tó máa sọ pé òun ò mọ̀ pé wọ́n pa Mohbad. Kálukú ló mọ̀ pé wọ́n pa Mohbad, àmọ́ àwọn wo ló pa á láàmọ̀.
Àwọn wo ló pa? Òun ni wọn ò jẹ́ ká mọ̀. Àmọ́ Portable mọ àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn. Àmọ́ ṣẹ́rí ọ, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, a wà nínú ìlú tó jẹ́ wípé à ń ka nǹkan kún. A kì í ka nǹkan kún. Nǹkan burúkú máa ti ṣẹlẹ̀ tán ká tó bẹ̀rẹ̀ sí ní wò pé ah, ó dẹ̀ sọ o, ó dẹ̀ sọ o, ó dẹ̀ sọ o.
Kò dẹ̀ ká jẹ́ kó máa dìgbà yẹn. Ó jẹ́ nǹkan tó burú jáì téèyàn bá dúró de àsìkò téèyàn ṣe máa rántí pé ah, ó dẹ̀ pariwo títí nígbà kan o.
A máa ń believe wípé tí nǹkan burúkú bá ti ṣẹlẹ̀ tán láṣẹ máa wá Sáré jáde pé ká bẹ̀rẹ̀ sí ní wá lẹ́yìn ìgbà tí téèyàn ti kú, ká ṣẹ̀ máa wá oògùn tá a máa fi jí onítọ̀hún.
sáré káàkiri. Ah, kò dẹ̀ síbi tó ti ń ṣerú ẹ̀.
Láì ṣe sàrò.
Ah. Kò dẹ̀ síbi ayé Jésù tábà ní bóyá ó bá àwọn jókòó dìde láwọn eré kan.
Òun náà ní sàrò táyé ìsìn náà nínú Aníkúlápó ń jí òkú dìde.
Ah, Aníkúlápó nìyẹn. Aníkúlápó kọ́ là ń wò, ilé ayé gangan là wà.
Ilé ayé la wà.
Ah, ayé là wà.
Torí wípé a máa ń believe pé kí nǹkan burúkú kó ti ṣẹlẹ̀ ká ṣe máa wá bá ṣe fẹ́ dẹ́kun ẹ̀. Meanwhile, ó yẹ ká dẹ́kun ẹ̀ kó tó ṣẹlẹ̀ ni. Kì í ṣe Nàìjíríà nìkan, ó máa ń ṣẹlẹ̀ ní Ghana náà, bọ̀ mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ghana jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n máa ń swerve into action. Alájì yà pariwo lẹ́nujọ́ mẹ́ta yìí pé àwọn kan ń bọ̀, àwọn kan pé wọ́n rí àwọn Fúlàní kan tó ń kóra wọn wọnú Ghana bọ̀.
Láwọn bọ́dà kan ní bọ́dà Burkina Faso.
Burkina Faso. Ní ọ̀sẹ̀ tá a mú yìí la gbọ́ wípé àwọn tí wọ́n ń travel through the corridor Burkina Faso yẹn, wọ́n àwọn bandits
Ayò.
Wọ́n yìnbọn pa wọn, wọ́n attack wọn, àwọn terrorists wọ́n attack wọn, wọ́n dẹ̀ pa mẹ́jọ, wọ́n pèèyàn mẹ́jọ, wọ́n dáná sun mọ́tò, wọ́n ṣe gbogbo ẹ̀.
Ṣe rí nǹkan báyìí.
Wọ́n ti wá rí nírí wípé the safety tó ń ṣẹlẹ̀ Nàìjíríà mà ló fẹ́ wá ṣẹlẹ̀ yìí níbí báyìí.
Kí wọ́n á tètè la ojú wọn.
Nísìnyí wọ́n ti swerve into action. But tó bá jẹ́ pé Nàìjíríà ni lóòótọ́, àwọn náà relax, wọ́n fẹ́ wo Ghana náà, fẹ́ wo bóyá fẹ́ lọ, but at the end of the day, àwọn náà ti rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Tẹ bá dé gbogbo bẹ̀ yẹn ń sìn, tẹ bá rí àwọn sójà tí wọ́n kó síbẹ̀ láti Burkina o, láti Ghana o.
Bó dẹ̀ ṣe kó wà nìyẹn.
Bó ṣe yẹ kó wà nìyẹn, but Nàìjíríà, a kì í take nǹkan serious. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Until tí àlàbọ̀ ẹ̀ tí kinní bá di àlàbọ̀ mọ́ wa lọ́wọ́, tó yẹ pé tó ti bọ́ pátápátá, tágbára wa ò gbé, táwọn international tó tún máa sọ fún wa wípé ẹ mọ tó ṣẹlẹ̀ o, ẹ jẹ́ ká tún ẹ̀pù yẹn, àtúmọ̀ ayé àwa òkè. Ẹ worú nǹkan tí Portable sọ yìí. Àwọn tí wọ́n wà in charge case Mohbad ń sìn, sọ́mọ létí àwọn di sọ́mọ lójú àwọn fọ́ ọmọ aláwọn ò gbọ́ ogun kìíní. Ta ló yẹ kọ́kọ́ lẹ̀kùn ẹ̀ láàárọ̀ yìí ká ti gbọ́ pé wọ́n ti invite o, wọ́n ti invite o.
Sẹ́kù yẹn ló tiẹ̀ jẹ́ pé nǹkan ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu.
Ẹ̀wù náà ní Alájì Irú Túndé Perry yẹn, ó yẹ kó ti gbé lóru mọ́júmọ́ yìí, ká ti gbọ́ pé wọ́n ti gbé, ká ti gbọ́ pé wọ́n tún ti gbé.
Ẹ bọ̀ ṣe pé Perry máa ah, ok, ọ̀rọ̀ yìí ti yé mi.
Portable.
Ìtẹ́ ń sọ ni pé àwọn méjèèjì náà ló yẹ kán pè.
Ló yẹ kó pè.
Sẹ́kù tí wọ́n ń sọ.
Sẹ́kù wo?
Sẹ́kù wo?
Ṣé sẹ́kù?
Ti Ghana, torí kan wà Ghana táwọn àdúgbò ló ti ń jẹ́ bẹ́ẹ̀ bí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Sákù làwọn máa ń pè Nàìjíríà. So ìwọ náà tó dẹ̀ ní Túndé Perry sọ̀rọ̀, ìgbà wo ló sọ bẹ́ẹ̀?
Ìgbà wo ló sọ bẹ́ẹ̀? Fídíò wa Kọ́ ló compare.
Pé kán lè compare. Ok.
Kí ni nǹkan tó lè sọ́n pa tó gbọ́ yìí? Bọ̀ tá a ní wọn ò ní ṣe é, Alájì, wọn ò ní ṣe é. Nàìjíríà wá jẹ́ ó wá ti wá di pé ká gbà fọlọ́run tí nǹkan burúkú bá ti ṣẹlẹ̀, wọn ò ní wá bá ṣe máa dẹ́kun ẹ̀ mọ́ o. Wọ́n á ní o n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, gbà fọlọ́run ní tí ò yẹ kí á gbà mọ́ra. Àmọ́ tó bá jọmọ olówó ni, wọ́n á ti balẹ̀ jẹ́, wọ́n á fẹ́ kó lówó yẹn mọ̀ wípé àwọn ń ṣiṣẹ́ bí iṣẹ́.
Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ láabi, àwọn ò kì í ṣe lọ sọ́dọ̀ ọmọ olówó.
Àwọn ò ń ṣìmọ̀ lọ sọ́dọ̀ ọmọ olówó.
Tó máa ń bí èmi nínú gbogbo wọn, nínú gbogbo tó ń ṣẹlẹ̀ náà nìyẹn. Àmọ́ ká padà sórí ọ̀rọ̀ Portable. Ọ̀rọ̀ tí Portable sọ òótọ́ ni, all right. Ó dẹ̀ mọ nǹkan tó ń sọ gẹ́gẹ́ bí nǹkan tí mò ń ti ń sọ látẹ̀kàn pé ó mọ nǹkan tó ń sọ. Ẹ má jẹ́ ká wo ní wo wípé kò mọ ohun tó ń sọ, kò mọ ohun tó ń ṣe, ìgbé ìbínú ló fi sọ̀rọ̀. Ó mọ ohun tó ń sọ, ó mọ tẹ́nìkan ò mọ̀. Ó ti point finger láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ case Mohbad. Ó ti point fingers pé wọ́n pa ni torí nǹkan báyìí ló ṣe pa. Fídíò yẹn náà wà ń tà nígbà yẹn lọ́hùn. Àmọ́ wọn ò invite, wọn ò tiẹ̀ béèrè anything, wọn kò tí kún sí ni. So nísìnyí ó ti wá dórí TNC tó ti ń threatening ẹ̀, ó tún ti wá repeat ẹ̀ again wípé circle wo ta lẹ fi ta ni circle yìí help, circle tó yẹ pé bí kẹ́ máa pààyàn.
Ọmọkùnrin sàlótọ́ náà yìnbọn fún yẹn, kápẹ́ yóò kú náà ni.
Alájí, wọn fẹ́ kó kú ni, Ọlọ́run ló yọ ni. Bọ̀ wọ́n ti ohun tó fi tọkọ̀ fífilẹ̀ náà ni wípé wọ́n ní ojú àpá kò lè jojú ara mọ́.
Kò lè jójú ara o.
N tó máa sìn tó máa fi kú nìyẹn.
Ah, kí ló wá dé? Ṣe rí àwọn ọmọ ọ̀hún, ọ̀nà ibi tó máa ń wá owó tí wọ́n sì yẹn máa lágbára.
A mọ̀ wípé àwọn èèyàn yìí tọpẹ́rẹ́ àwọn celebrity, wọ́n belong sáwọn ibì kọ̀ọ̀kan tó jẹ́ wípé a lérò.
Torí pé wọ́n wó Torí pé wọ́n ń wá owó náà.
Ẹ kì í ṣe pé torí pé wọ́n ń wá owó, Alájì.
Sáwà lọ fi ń ṣe fàájì lásán.
Wọ́n ń wá fame, wọ́n dẹ̀ ń wá, wọ́n ń wá kí ni bá mójú ẹ.
Kí ni wọ́n fẹ́ fi mojú ẹ ṣe?
Alájì, ntọ́fẹ́ fi mójú ẹ yẹn ṣe yẹn, òun ni tí ó ń ṣẹlẹ̀ ń sìn. Kí ni ìbá ṣẹlẹ̀ láàrin Portable àti Túndé Perry, téèyàn kan máa threaten èèyàn kan pé mí ní jẹ́ kó gbọ́ ẹ mọ́? Alájì, kí n mọ president, kó jẹ́ pé mi àti president, ilé mi ni president ti wá ń jà Tá a ń jà máa la.
Tẹ́ẹ̀jọ́ ń jẹ, tẹ́ẹ̀jọ́ ń mu. Òun pẹ̀lú tí n ké ìdí àgbọn.
Òun àti Ṣèyí.
Wọ́n ti Tinubu. Kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀.
Kò yẹ kí n sọrú ẹ̀ pé mi ní jẹ́ òun ló fi sọ pé Ọlọ́run ò dàbí ènìyàn, ènìyàn ò dàbí Ọlọ́run jàre, Ọlọ́run ò dẹ̀ dàbí ènìyàn. Kánípẹ́ lòmíì dàbí Ọlọ́run ni, ó fẹ́ lè mí ní mi ní jẹ́ kó mímọ́, ó gbúdọ̀ mí.
Ah, ibà ti rí senator kan tó fi threaten ẹnìkan time kan tó ló máa nìkan delete ẹ̀.
Kọ́ delete ẹ̀.
Àbọ̀tán people yìí, kí ló dé tí wọ́n nírú ìwà bẹ́ẹ̀ yẹn náà? Tọ́ba ó nìkan lọ pa ẹnìkan, wọ́n á dẹ̀ pátán, ìwà á dẹ̀ máa gbélé ẹ̀ láàárọ̀ Sunday, wọ́n á dẹ̀ máa gbatẹ́gùn káàkiri.
Kí ni ìbá ṣẹlẹ̀ láàrin Portable àti Túndé Perry
Ó jẹ́ nǹkan tó burú díẹ̀.
tó wá di wípé mi ní jẹ́ kó gbọ́ ẹ mọ́ as what, as who?
Ó burú díẹ̀.
Mi ní jẹ́ kó gbọ́ ẹ mọ́ yẹn, ó pín sọ́nà oríṣiríṣi. Tí ẹni tí bá ṣe Portable ń sìn, tẹ́ni tí bá ṣe Portable ń sìn, ṣàmásọ́pà mú wọ Ọlọ́run ni.
Ìyẹn náà láriwo tó náà pa jáde.
Torí pé ó ti mọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n òun bá dìwọ́, ó mọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́. Ṣẹ́rí kínní wọ́n fi ń ṣe mojú ẹ mo ìgbà oní kọ́lọ̀ dáríjì mi náà kí tó bá jẹ́ pẹ́ṣẹ̀ ni. Ìgbà oní Túndé Perry náà ṣẹ̀ṣẹ̀ di celebrity, kí ló kàn fi di celebrity? Torí pé àwọn èèyàn kàn gbádùn content tó ń ṣe.
Òótọ́ ni. Bóyá gbogbo ẹ̀ tí ìjọdún kan gan lọ.
Gọ́ọ̀mẹ̀ntì ju ọdún kan sọ́dún
Kò tí fẹ́, kò tí ẹ̀ tí tọdún 2, kò tí tó bẹ́ẹ̀. Nǹkan ẹyọ nǹkan ẹyọ kan.
Wọ́n ti wá fa òun náà sí rìn sìn, wọ́n ti fa òun náà sí rìn sìn, so òun náà ti believe pé òun ti belong, wọ́n ti òun náà ti ró pẹ̀lú àwọn celebrity.
Ó wá di nǹkan tó fi ń threaten àwọn èèyàn.
Tó fi ń threaten àwọn èèyàn.
Kò sí nǹkan tó ń jẹ́ celebrity, Ọlọ́run ló ń jẹ́, Ọlọ́run ló ní gbogbo àwọn nǹkan yẹn.
Ọlọ́run ló àwọn ò wá mọ̀ mọ́.
Ọlọ́run ló ní gbogbo àwọn nǹkan yẹn.
Tó bá sọ pé ìwọ ni, ìwọ ni, ìwọ kọ́ o.
Sọpọ́lọ ni.
Ọ̀sọ̀pọ̀ lọ́hùn.
Kí yẹn sọpọ́lọ, kò tí ì sí agbára tí yẹn lè ní. Wọ́n lè máa praise wọ pé wọ́n ni, ṣùgbọ́n ìwọ ní láti mọ̀ pọ́ lọ́ọ̀ ni.
Òun ti wá rò pẹ̀lú àwọn celebrity, wọ́n ti gbé rìn, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwọ́ ń sìn. At the end of the day, wọ́n ti sọ pé òun náà ti believe pé òun ti mọ̀yàn, òun lè ṣe tó bá wù ú, débi pé ó lè máa threaten èèyàn. Mi ò blame ẹ̀, Alhaji.
Aláàjì, mi ò blame ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí tó jáde yìí. Lórí case Mohbad yìí.
Ẹni pé Ẹni pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé tó náà jáde ò tí ì pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé tẹ bá rántí fídíò kan jáde ní time kan, ó ń súnmọ́ bí ọdún kan àbọ̀ lọ náà báyìí sọdún 2, ọdún 2 tán. Ó ní fídíò kan tó ṣe ní Saudi, "Olúwa, Lamborghini funfun cháchá, Lamborghini tuntun funfun cháchá."
Òun ló gbé lọ viral.
Fídíò yẹn náà ṣe àgàkiri.
Tó jẹ́ káwọn èèyàn wá mọ̀ dáadáa.
Olúwa, òun fẹ́ Lamborghini tuntun.
Àwọn èèyàn ti mọ̀ náà o, but wọn nígbà tó lọ ṣe ìyẹn ní Mọ́kà.
N tá fi rójú ẹ̀ gangan nìyẹn.
tó fi rójú ẹ̀, tó fi dá mọ̀, tó fi mọ̀ pé ok.
Ó ti ń ṣe nǹkan tipẹ́ táwọn èèyàn mọ̀. Lamborghini funfun cháchá, Olúwa fún mi ní Lamborghini funfun cháchá. Làwọn èèyàn gbà eléwo làwọn nǹkan bá ti gbé Lamborghini funfun yìí.
Ní Kaaba, òun ló gbé lọ.
Ẹ sọ̀rọ̀ kẹ́ni kì í ṣe bí ẹ̀.
Kì í ṣe bí ẹ̀.
Mo rí kébi tẹ bọ́rọ̀ délé yẹn.
Lórí ọ̀rọ̀ Case tí Mohbad tó Mohbad tó jáde, bí ó ṣe àwọn tí ọ̀rọ̀ ikú Mohbad tó so mọ́ lọ́rùn pọ̀.
Nípa ọ̀rọ̀ ikú Mohbad yẹn.
Ṣe rírú ọ̀rọ̀ tó jáde yìí, ká ní pé bá a ṣe ìtọ̀sẹ̀ tó lọ́yọ̀ọ́, ká ní pé òun la fi ṣe ni, tó yẹ pé a ṣe bó ṣe yẹ ká ṣe ni, ọ̀rọ̀ yóò ní kò tiẹ̀ ní rí báyìí mọ́. Irú eléyìí sí, irú nǹkan tá a tún gbọ́ yìí sí, ó tún máa wà lára nǹkan tó jẹ́ pé a tún lè ṣiṣẹ́ lé lórí. Bọ̀tá ló fẹ́ ṣiṣẹ́ lé lórí. Firstly, àwọn tí wọ́n surround Mohbad, wọ́n disappointed, wọ́n ṣe tó wù wọ́n, wọ́n ṣe tọ́lọ́hún.
Láwọn tó jẹ́ pé wọ́n surround ẹ̀, ṣé pé bóyá àwọn ọ̀rẹ́ rẹ̀ àbáwọn òṣìṣẹ́ rẹ̀?
Tó surround ẹ̀. Ẹ Alájì, àwọn ọ̀rẹ́, òṣìṣẹ́, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò. Màá kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀
Ìyàwó? Ìyàwó náà wà bẹ̀ tó gbogbo wọn náà ní ọjọ́ súnmọ́.
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìyàwó. Ṣé bí ó ṣe yẹ kí ìyàwó èèyàn ṣe ló ṣe ṣe yẹn?
Up till now.
Ṣó gbọ́dọ̀ jẹ́ pé Wùnmí ní nǹkan ṣe lábẹ́ òrùlé Mohbad?
Ah, ìtàn sọ ẹ̀kọ́ lámọ̀ sọ.
Káwọn òbí ẹ̀, ibùkún èmi àti yín máa blame Mohbad, a máa sọ pé Mohbad ló pa, ó fẹ́ fi ṣẹ́ tó ní, ó fẹ́ fi ṣe kíní kan
Bẹ́ẹ̀ ni tọ́pọ̀lọpọ̀ èèyàn máa sọ nìyẹn. Àwọn á ní torí celebrity ni wọ́n fẹ́ fi ṣe kíní kan.
Aláàjì, ó mú mi rántí ọ̀rọ̀ ẹ̀ bọ̀bọ̀ kan, ṣé Tìmí Àgbájé ni àbí kìtẹ̀ ní kíní kan, Tìmí kan tó ló ń kọrin, tó fi girlfriend ẹ̀ tó fẹ́ fi ṣògùn owó nǹkan kan.
Ok, olórin hip hop.
Olórin, no, olórin gospel tiẹ̀ lòun. Nígbà yẹn tó gbó báyìí, ó ti lọ bí ọdún kan, one year plus nísìnyí ṣá, tó jáde tó fi ìyàwó ẹ̀ ṣe tán ní ó fẹ́ gé pàtì, tó gé pàtì ìyàwó ẹ̀ tó ló fẹ́ fi ṣògùn owó tó ká mọ́ lọ́wọ́ ńgbà yẹn. Aláàjì.
Èèyàn kan ṣáà nìyẹn náà.
Èèyàn kan ṣáà nìyẹn náà. Ká ní pé gẹ́ẹ̀ yìí ló lo bọ̀bọ̀ yìí tó succeed, wọn ò ní jẹ́ ká bi obìnrin yẹn léèrè anything.
Òun kàn máa jẹ́ lọ́ntì ẹ̀ ni.
Ó máa jẹ lọ. Àmọ́ ẹ wo ọkùnrin tó jẹ́, wọ́n tètè swerve into action, wọ́n tètè dájú ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Àmọ́ ẹ wọ̀rọ̀ Mohbad, torí pé ojú obìnrin, ẹ ó ń ṣọ̀fọ̀ lọ́wọ́, ó ń ṣe kinní kan, ṣé yẹn wá ní pé ká má Kò tí ì ṣe, ó sì ṣe báyìí.
Kò dẹ̀ tí ì ṣọ̀fọ̀ tán títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣé bó ṣe yẹ kí èèyàn ṣe, ó ní pé ọkọ ẹni ó dẹ̀ mọ́rú ikú tó pa lóòótọ́, bóyá ò ń bẹ̀rù àbí nǹkan kan, so ó ò lè sọ̀rọ̀. So definitely ìwọ gan mọ́rú ikú tó pọkọ ẹ̀, ó mọ àwọn tó pọkọ ẹ̀, ó ṣe everything, ó ò dẹ̀ rí kankan ṣe sí i. Àwọn èèyàn máa sọ pé ẹ kí lẹ fẹ́ kó ṣe, ẹ ṣé kó ṣe kọ́pọ̀ òun náà ni àìkú ẹ̀ náà, kí ló ń dì?
Àní kó san tó pa Mohbad lásán làwọn ń béèrè.
Alhaji, àìkú ẹ̀ kí ló ṣe, kí ló
Àwọn ò tiẹ̀ sọ̀rọ̀ pé ṣe pé tí àwọn èèyàn tiẹ̀ sọ kọ́ ni pé kán pa di ẹ dákun, ṣé ọ̀rọ̀ kan pa là ń sọ ni? Àní kò sọ nǹkan kan tó pa di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Òun náà mo sọ pé àwọn kan náà ló máa jáde tán máa ní ẹ ìdí tí ò fi sọ̀rọ̀, ṣe fẹ́ kọ́ pa ni tó bá sọ̀rọ̀.
Àní Ẹ bá sọ yẹn, orí ẹ̀ ti dàrú ni. Ṣé ni ògbọ́n tá à ń sọ ni? Ṣáà ní kan pa ni? Àní kò sọ ohun tó ṣẹlẹ̀ sí ọkọ ó tán. Ṣe é pé bó wa Ọlọ́run dẹ̀ kú ṣe ó wà ń bẹ̀ ní táìmù yẹn. Ìròyìn tó jáde lọ́pọ̀lọpọ̀ ìròyìn gbà yẹn, wọ́n ní wọ́n ń jà. Òun ní ó dákú, àwọn dàmílẹ̀ lórí lómi fún wa lẹ́ẹ̀lẹ̀. Àwọn pípọ̀ yẹn ò bẹ̀rù Ọlọ́run.
Èèyàn kan ní àfẹ́sí
Ìgbà tá àdúrà ó sọ àbúrò rẹ̀ ni ìgbà tá àbúrò sọ Òun lásán sí òjò lówó.
ẹ ọ̀tá burú máa sọ. Àfẹ́sí òjò wọlé.
Bí ọ̀rọ̀ yẹn, ó yẹ kó wọn kán dé gbàrún fún gbogbo wọn ni pé ìwọ ń bẹ́ ń bẹ̀, ìwọ náà wà ń bẹ̀, ìwọ wá sọ pé ẹ dá mi ẹ̀rọ mi lé lórí nígbà tó dákú.
Ìgbàrún.
Ìgbà tí wọ́n máa sọ̀rọ̀, ìwọ ní òjò ló wọlé.
Àfẹ́sí òjò.
Ẹ̀yin náà ẹ̀wùṣẹ́ ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, but
Ẹ ti takora yín. Ẹni tá a tún rò bóyá ó tún lè tún jíjà ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá ọmọ.
Ah.
Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ yẹ báwọn ìyá wa lélẹ̀.
Ọjà tí wọ́n ṣọ̀tò kò rí gbọ́rọ̀gbọ́rọ̀.
Mo rò bóyá wọ́n bóyá tànú ẹ̀.
Ah, wọ́n lè gé fẹ́ lómi.
Irọ́, wọn ò gé fẹ́ lómi, wọ́n tà ní wọ́n láìkí owó.
Because ṣé tíyà ò bá nífẹ̀ẹ́ ọmọ bàbá, irú nǹkan yẹn dẹ̀ pọ̀ láyé.
Mo sì ń bọ̀ lórí ti ya ìyá la mọ̀ wí. Ok, Alhaji, mi ò fi kì í ṣe pé a tún fi ń ṣe kìíní, kì í ṣe pé a fi ń ṣàwẹ́wà. Ebo mo pariwo síta pé fóònù mi sọnù. Ìyá mi gan mi ní parọ́ fún ìyá mi tó wà Nàìjíríà, wọn ò mọ̀ pé fóònù mi sọnù.
Ṣẹ́gbọ́n kan.
Tó bá mọ̀ gan wa ní Ọlọ́run.
Àdúrà làwọn á fún yín.
Ọlọ́run àfọ̀fọ̀ rẹ̀ mi.
Etí orin tí
Sọ́rọ́ Ọlọ́run àfọ̀fọ̀ rẹ̀ mi ni màá mú mi lọ sí.
Orin tí Qdot sọ pé òun ò fẹ́ ìmọ̀ràn níbi tóun ti nídìí owó.
Mi ìfẹ́ mọ̀ràn
Ẹ wá wẹ́n tó fún yín ní fóònù mi padà.
Tó fún mi fóònù mi padà.
Ẹni tó jẹ́ pé kọ̀mẹ́ tó bí yín.
Wọ́n ti mọ̀ wípé ẹ wo bàtí wọ́n ń pè tí wọ́n ta jọ ń sọ̀rọ̀. Ẹ mọ̀ pé màmá ò jẹ́ ká sọ̀rọ̀ lọ ni wọ́n ò tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ lọ jìnnà.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo ń ṣe explanation yẹn, question ẹyọ kan tó ṣàwà lẹ́nu wọn Èèlò ni?
Tí wọ́n ń tẹnu mọ́. Tí wọ́n ń tẹnu mọ́ ni.
Èèlò ni, DJ Babs, èèlò ni o máa ra fóònù mi?
Ṣé ẹmọ tó fọ́ọ̀nì ni pé ẹni tó jẹ́ mọ́mì yín Nàìjíríà, kápẹ́ ẹ̀ sọ fún wọn highest tí wọ́n fún yín.
Ah, Ọlọ́run afúnfún rẹ̀ mi, àdúrà bíi amọ̀nù.
Kẹ wá débi ẹ ti ta Kẹ wá débi tó ti ń ta fóònù.
Àdúrà bíi amọ̀nù. Pé wọ́n ti ná lọ́wọ́ afúnfún rẹ̀ mi.
Ẹ káàsán sà.
N fẹ́ ra fóònù eléyìí ni.
Fóònù yìí ni mo fẹ́ eyeball to eyeball.
Ẹ fẹ́ Òun ló ń wù mí.
Èló ni? Wọ́n ní iye báyìí. Ẹ mọ́ Ọlọ́run afúfú rẹ̀ ni lágbára Ọlọ́run ẹ̀ ní sọ́ọ̀tì mọ́ ntẹ́ ẹ̀ sì ti fún mi náà, Ọlọ́run afúfú rẹ̀ mi. Wọ́n lámì àmì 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 àlẹ́ èlò gẹ́gẹ́ lẹ́fẹ̀ẹ́ sọ̀là ń béèrè. Mo ti sọ Ọlọ́run afúfú rẹ̀ mi.
Ọlọ́run afúnfún rẹ̀ mi. Ìyá mi ló fún mi lọ́lọ́run afúnfún rẹ̀ mi.
Ṣe rí ọpẹ́ kan tí mo dá lọ́wọ́ Ọlọ́run lónìí, èní táwẹ̀ bẹ̀rẹ̀, ah.
Pé ẹ̀sùn tọrọ.
Lọ́ọ̀lì mọ́ wa ẹni pọ̀ mọ́ yìí ti jẹ́wọ́ báyìí.
Irọ́, ìyá tó ìyá abiyamọ
Pé ẹ tọ́ra fóònù náà nìyá.
Abiyamọ tòótọ́ ni màmá Alájì. Àlàyé mi ò tí ì yé yín.
Tá a bá dẹ̀ ní parọ́, ẹni tó ń gbani sílẹ̀ nígbà ìṣòro.
Alájì, ibi tẹ́mi tiẹ̀ tún fẹ́ mọ́rọ̀ lọ.
Abiyamọ ni o.
Ní bẹ́ẹ̀ ẹ ok nsìn, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí.
Ẹni tó ń gbani sílẹ̀ nígbà ìṣòro ni.
Àwọn òbí gangan sọ wípé àwọn ìyá ló ní statement yìí jù, ìyá ló ní statement yìí jù.
Abiyamọ ni o.
Bóyá bàbá dẹ̀ tún máa ń lò, wọ́n máa ń yà lò. Ọmọ tó bá mówó wálé.
Bẹ́ẹ̀ ni, ní tó jẹ́ tọmọ nìyẹn o.
Ọmọ tó bá mówó wálé.
Wọ́n lòun làwọn òbí ẹ̀ máa yìn.
Òbí yẹn, bóyá bàbá àti ìyá jókòó ni, mostly ìyá ló máa ń lò jù. Ọmọ tó bá mówó wá nìyá ẹ̀ máa yìn. Yorùbá tẹ̀mí gbọ́njúmọ́ nìyẹn, Aláàjì. Yorùbá tí mo gbọ́njúmọ́ nìyẹn. Ẹ ti understand?
Ọ̀gá o.
Àwọn abiyamọ wà. Ẹni tá a believe wípé ó yẹ kó dìde sọ̀rọ̀ yìí jù, kó bara jẹ́, nǹkan ti bàjẹ́ already.
Káwọn yẹn máa gbọ́ ariwo ẹ̀ fatafata.
Wọn náà wò fẹ́ wàhálà. Ti lose ọmọ kan, mi fẹ́ lose mi.
Tó àti gbọ́yìn o.
Àti gbọ́ yẹn. Òun ni mo fi sọ pé mi ò tún lè blame àwọn tí wọ́n ń fi.
Tó bá jẹ́ pé Ok, tán fi sákù ṣe sákù dẹ́rù bara wọn. Lẹ́fi níwọ̀nba lèèyàn lè blame àwọn yẹn mọ́.
Ká wá bọ́ sórí ti bàbá ọmọ, bàbá Mohbad. Energy tẹ́ fi bẹ̀rẹ̀, ká ní pé òun lè fi continue ni, kò bá dáa.
Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò fún àǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ ń wọlé sórí ìlà, Portable àti Túndé Perry, ọ̀rọ̀ kan tó dà wọ́n pọ̀. Òun ni Portable wá ń pariwo jáde wípé Túndé Perry, ó ní Túndé Perry fi kinní kan halẹ̀ mọ́ òun pé nínú sákù táwọn wà, òun máa make sure pé òun fi sákù yẹn hàn án. Portable ní Túndé Perry sọ pé òun á make sure pé òun sọ pé gbogbo sákù yẹn, wọn ò ní jẹ́ kó gbọ́ mọ́. Ìyẹn ni Portable bá fò jáde, tó bá yarí, ó bẹ̀rẹ̀ sí ní ranjú pariwo fò. Ó ní ṣẹ́kù wo náà ń gbé káàkiri? Ó ní ṣé ṣẹ́kù tí wọ́n fi pa Mohbad dànù?
Ọ̀rọ̀ yẹn la dì mọ́wọ́ pé circle tí wọ́n ń sọ yìí, kí ni Portable lè mean tó tún fi ń sọ fún Túndé Perry pé circle wo lẹ ní tó tiẹ̀ fi ń ṣakọ gan? Ṣé circle tẹ́ fi pa Mohbad dànù? Ó tún sọ débi pé ṣé circle tẹ́ fi yìnbọn fún ọlọ́ba Sàló? Ìyẹn la tó fi revisit ọ̀rọ̀ yìí pé ṣé a lè sọ pé circle kan tí wọ́n fi pa Mohbad tí Portable ń sọ yẹn, ṣá lè sọ pé ọ̀rọ̀ wà ń bẹ̀? Àwọn kan tá à ń gbé yẹ̀wò nìyẹn. Bákan náà, nípa ti arábìnrin ta ni wọ́n jí gbé ní Kwara, ìyàwó aṣọ́gbó kan ta ní tí wọ́n pa aṣọ́gbó yẹn tán jíyàwó ẹ̀ gbé lọ, wọ́n ló ti gba òmìnira o. Wọ́n ní ṣùgbọ́n kò bọ́fẹ̀ dé, 3.5 million ò ní wọ́n gbà. Àwọn nǹkan tí à ń yiri wò nìyẹn. Ẹlẹ́gbàgbà akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Alájì, bàbá ta tún rò bóyá wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n mọ ìgbésẹ̀ tó tọ́ àti ohun tó yẹ. Tọ́dọ̀ tí wọn ò tiẹ̀ lé, àmọ́ wọ́n ti jáde with full force láti bẹ̀rẹ̀ láì mọ̀ pé wọ́n ń tan àwọn èèyàn ni, láláì mọ̀ pé wọ́n ń tan àwọn èèyàn ni. Àwọn náà mọ ohun táwọn náà fẹ́, wọ́n mọ ohun tí àwọn ń wá. Ọ̀rọ̀ tó ti ń gbóná, tó jẹ́ wípé I believe pé ọgọ́gọ́ ọ̀nà láwà, wọ́n dẹ̀ da gbogbo ẹ̀rú pẹ̀lú greed wọn. Wọ́n da gbogbo ẹ̀rú pátápátá, wọ́n da ojú ọ̀nà, wọ́n fọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn. Ó wá di ká gbé kan lẹ̀ ká kó jẹ́ pé ìkan la máa gbọ́. Òun la wà níbi tá a wà yìí. Òun lọ̀rọ̀ yẹn tún ti jẹ jáde yìí pé ṣé circle tẹ fi pa Mohbad, because ká ní pé wọ́n ti gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ, wọ́n ti gbé bó ṣe yẹ kó gbé, wọ́n ti ṣe bó ṣe yẹ kó ṣe, àwọn àṣírí á ti tú. Irú àwọn circle yìí, irú àwọn tó náà ní circle yìí, wọ́n ò ní lè boast of any circle mọ́. Àmọ́ kí la fẹ́ bọ́ lọ́n fà? Bọ́ ṣe fẹ́ nìyẹn. Àwọn ẹbí, ẹ mọ̀ pé mo béèrè ńgbà kan, Aláàjì, mo ní tá a bá wò dáadáa, ṣé ẹbí Alọ́ba ó kọ́ consist of bàbá nìkan àti èrí extended family kankan, àrí anybody láti ìdílé ìyá náà pé a máa tá tán ni ọmọ ológo lé wa rèé?
Tẹ̀bádẹ̀ rẹ tó ti sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀, ìgbà tí yóò bá tó padà sọ̀rọ̀, á tún ti change ọ̀rọ̀ tó sọ.
Á ti change ọ̀rọ̀.
Ẹ worú àbúrò ìyá Mohbad kan, Fọláṣadé, tó bá ti ní Wùmí nígbà tó kọjá àdìgbàrà Wùmí so fẹ́ ní pé tí ìyá Mohbad sọ yẹn pé bàbá Mohbad tí wọ́n láwọn rẹ̀ jẹ́, so fẹ́ sọ pé rọ́ ni, àní gbà o.
Àbúrò ìyá Mohbad.
Ìgbà tó máa dáfítà bíi oṣù mélòó kan, òun náà bá tún change ọ̀rọ̀ ẹ̀.
Ó lóun ò sọ bẹ́ẹ̀.
Àní gbà yẹn, ọba tún change. Ah, mo ní tó gbogbo ẹni tó bá jọ ọmọ ológo, àfi kí wọ́n máa dẹ ojú tí wọ́n bá ń bá wòyàn ṣe.
Alájì, ní paríparí gbogbo ẹ̀, àwọn tí mo blame jù, òun náà ni àwọn authority. Òun mo ti sọ tẹ́lẹ̀, máa tuntun sọ. Àwọn authority tó jẹ́ bíi ọlọ́pàá, bíi àwọn tó yẹ tó wà ní charge case.
Pé ẹ fẹ́ dá padà sórí pé tí yóò bá jẹ́ bí ìlú ṣe rí.
Bí ó bá jẹ́ bí ìlú ṣe
Ẹ ń bá ẹ wúrú ọjọ́ tí bàbá Mohbad láwọn rẹ jẹ, tí Fọláṣadé ní lóòótọ́ ní nǹkan tí wọ́n sọ, tó tún wáyá tí Fọláṣadé ò tó sọ̀rọ̀ mọ́, ó yẹ kán pè pé ah, ah, wọ́n tẹ́tí ẹ̀ ní àbò gbowó.
Àbò gbowó.
Ṣé bí wọ́n ló sọ pé òótọ́ ni tí bàbá Mohbad sọ, kí ló tún dé tó tún fi sọ bẹ́ẹ̀ mọ́? Ẹ wúrú ọ̀rọ̀ ti Wùmí àti Àdúrà.
Àdúrà.
Wùmí ní ọ̀dákú àwọn damilé lórí, Àdúrà ní àṣàṣì òjò lọ́ọ́ ya wọlé.
Ta ló wá ń sòótọ́ ọ̀rọ̀?
Ṣẹ̀ṣẹ̀ náà méjì yẹn, ó kún ẹyọ kan lọ́yẹ̀ kan fi di àwọn méjèèjì papọ̀ fún nǹkan tán sọ yẹn.
Lọ́nà o.
Pé ah, ẹ̀yin méjèèjì lẹ wà ń bẹ̀ o, ìwọ wá sọ pé òjò ló fẹ́ wọlé, ìwọ ni wọ́n da omi sí lórí ni.
Tó bá Aláàjì, tó bá fokùn kan dè wọ́n, wọn kò ní lè sọ̀rọ̀. Kọ́ dè wọ́n lọ́tọ̀ọ̀tọ̀, kọ́ wá kóná ya wọn.
Kódà ọ̀rọ̀ náà
Ẹ wọ́n pé tó bá fẹ́ sọ̀rọ̀, ó sì lè máa fún ṣí kó pé máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Kọ́ dè wọ́n sọ́tọ̀ọ̀tọ̀, kọ́ wá dáná gidi yá wọn. Fúnra wọn lọ́mọ máa jẹ́wọ́. Àmọ́ nílùú tá a wà, agbófinró ń ṣe tiẹ̀, àwọn ọmọ gànfẹ́ ń ṣe tiwọn, bandit ń ṣe tiẹ̀.
Ah, ó ga o.
Ọ̀pọ̀lọpọ̀ agbófinró gan, ìwà wọn ò dáa.
Aláàjì, mo rí ọlọ́pàá ní Ghana bíbá iṣẹ́ ọlọ́pàá wù mí. Bí mo ṣe ń bọ̀ sí, mo sábà ọlọ́pàá wọ mọ́tò. Tẹ́ bá rí bó ṣe kí pẹ̀lú bó lùn ṣe mú o, mo sọ pé ń gbàwẹ̀ gan nítorí ó kanra mọ́ onímọ́tò, oní dírẹ́fà nígbà tí ó tètè wọnú mọ́tò, mọ́tò dẹ̀ ti kún tó ní dírẹ́fà ooru mú, there is heat.
Jẹ́ àlọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Jẹ́ àlọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ ti wá ilé pàrágàlẹ̀ ti máa rí ọlọ́pàá gangan, gbogbo bọ́tìnì aṣọ gan ti worn out, wọ́n ń lọṣọ, wọ́n ṣe kán sẹ́ni tó bá tiẹ̀ nínú nìkan náà dáríjì wá. I understand tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ fẹ́ ṣiṣẹ́ wà, àmọ́ a ti fààyè gba àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n believe pé àwọn lágbára ju Nàìjíríà gan lọ. Wọ́n believe pé n táwọn bá sọ ni president náà máa tẹ̀lé. A ti fààyè gba àwọn people yẹn jù, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, mi ò tí ì rí nǹkan tó yẹ pé ó le jù fún odidi Governor Sanwó-Olú pé mo fẹ́ mọ ibi tí case yẹn, mo fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yìí ti ṣẹ̀ wá, àmọ́
Kán tiẹ̀ mójútó débi pé àwọn èèyàn á fi fún wọn ní credit.
Àmọ́ àwọn náà lọ jáde lọ ẹ ṣéyàn ṣẹ̀ṣẹ̀ ń kú ni. So kí la wá expect? Kí la expect? Àwọn ọlọ́pàá ni mo believe pé ókè sí ọ̀rọ̀ yìí tún ti jáde ń sìn ṣọ́tún máa létí àwọn odi ojú àwọn fọ́, àwọn ò gbọ́rọ̀ yìí. Gẹ́gẹ́ bí mo yẹ sọ, ó yẹ káwọn méjèèjì jọ pàdé station ni. Àwọn oníṣẹ́kù tí wọ́n ń sọ, ṣẹ́kù wo ni wọ́n fẹ́ lọ rojú ẹ̀ fún? Àwọn olẹ́kan, àwọn wo ló wà nínú ṣẹ́kù yìí? At the end of the day, ìbànújẹ́ ló ń já sí fún àwọn tó jẹ́ wípé wọ́n believe wípé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ò lè rí justice.
Tó bá kàn ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ gbé nìyẹn.
Tó bá Kò ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ gbé. Òun ni Portable fi ń sọ̀rọ̀ jáde ń sìn. Òun ni Portable fi ń sọ̀rọ̀ jáde ń sìn. Mo dẹ̀ believe pé pẹ̀lú nǹkan tí ó ti ṣẹlẹ̀ sí Mohbad, àti kọ́gbọ́n, because a ti believe wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ah, ọ̀rọ̀ tí Mohbad ń sọ, ó kàn sọ kò sí nǹkan tó ṣe, òun ló máa tó ṣe.
Ọmọ yẹn Ó dẹ̀ pariwo tó òun náà fẹ́ pa òun o, òun ò fẹ́ kú o, I don't want to die.
Ó dẹ̀ pariwo tó.
Ah, but àwọn èèyàn ò fọkàn síbi orin ó tó nígbà tó fi ń sọ̀rọ̀, wọn fọkàn sí. Ó tún fi kọrin, ìgbà tó bá yá, wọ́n máa tẹ́kù òun sílẹ̀, àwọn èèyàn máa sọ̀rọ̀ pa nǹkan sàn jó ní ńláàgùn, wọ́n kàn ń jó ni wọ́n ń làágùn sórin. Ó kú tán làwọn ìṣe wàá rí pa bá jọ ọmọ yìí tí ń fa wọn kìíní kọrin, àwọn kò ṣeé jí mọ́gbà yẹn.
That is it. Kò ṣeé jí mọ́. Portable tí wàá ń pariwo ń sìn yìí o, ó yẹ káwọn agbófinró kọ́ ṣe nǹkan pa ẹ̀ o, because tẹ bá believe pé, ah, Portable oníwọ̀nranwọ̀nran ní kíní kan nìkan, ẹ má jẹ́ ká gbàgbé, tó bá ka 1 to 500 ní Nàìjíríà, olórin, orúkọ Portable máa wà ń bẹ̀, which means is also a Nigerian asset.
N tó ń pariwo náà ní ẹ̀gbọ́n tó ní pé Nàìjíríà liability lòun.
Asset ni fún Nàìjíríà. Wọ́n máa ń ṣe show kan lọ́dọọdún káàkiri káàkiri, Afro Nation wọ́n máa ń ṣe, wọ́n máa ń bill Portable náà. Àwọn artist tó dẹ̀ máa ń wà ń bẹ, Aláàjì, àwọn top top artist ni o. Àwa làwa rí Portable gẹ́gẹ́ bíi pé, ah, Portable ṣe ní is not anything.
Ẹ mọ̀ pé tí yóò jẹ́ kóun jọjú kò ju wọ́nranwọ̀nran tó máa ń ṣe lọ.
Wọ́n ràn wọ́n tó
Tó bá pé ó jẹ́ tóun náà class ara ẹ̀.
tó Class ara ẹ̀, tó compose, but tó ti wà nú ẹ̀jẹ̀.
Ló bọ́lọ̀ ṣe dóhùn nìyẹn.
That is it. Ọlọ́run kan tiẹ̀ ló dábẹ́, Alájí, torí mi rò Ọlọ́run lè dábẹ́ yẹn.
Ọlọ́run ni.
Lọ́nà wo?
Ọlọ́run ló dá èèyàn.
Ọlọ́run ló dá yàn, Ọlọ́run dáadáa, òun ló dá rẹ̀ bẹ́ẹ̀ yẹn jàre, Alájí.
Ayé kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Sọlọ ló ní kó máa mú gbogbo tó mú.
Ọlọ́run ní pátá, kódà kí ìdíyẹn rí kó jẹ́ báyìí, bọ́lọ̀ ṣe dá onítọ̀ nìyẹn. Ẹ rí lọ́lí, ẹ rí lọ́lí.
Bá ti rẹ́ni tó gbé kólóòtù náà sí òun náà.
Ló bọ́lọ̀ ṣe àtẹ
Ọlọ́run ló ní kólóòtù.
Ọlọ́run ló dá kó máa mú, bọ́lọ̀ ṣe dá nìyẹn.
Ọlọ́run ló ní kó máa mú.
Ó ní ẹ̀gbọ́n tí àwọn pásítọ̀ máa ń sọ, àwọn àfáà máa ń sọ.
Wọ́n á ní nǹkan tí ọmọ bá máa yà tó bá délé ayé, ìgbà tó bá ti wà nínú oyún, nígbà tí oyún yẹn ò tí ì pọ̀, ìgbà yẹn ló ti kọ bí ó ṣe rìnrìn àjò ayé ẹ̀ pátá.
Àtọ̀run. Ó dà.
Ẹ wo orú ikú tó pa Mohbad yẹn, inú àkọsílẹ̀ ni tó kọ wá látọ̀run pé tó bá di àsìkò kan o, ọmọ pásítọ̀ máa wọnú ayé o.
Náà àkọsílẹ̀.
Àsìkò kan ń bọ̀ tó jẹ́ ọmọ pásítọ̀ kò tí ì wọnú ayé gbà yẹn, àmọ́ ti kọ́ pé tó bá dìgbà kan báyìí, tó ń bá pé èjì báyìí, ọmọ pásítọ̀ á wọnú ayé o. Inú ayé yẹn, area yẹn ni wọ́n á dẹ̀ pa òun sí o. Ìyẹn náà fi máa ń sọ̀rọ̀ nípa destiny. Ẹ rí i pé àwọn olórin máa fi ń kọrin pé destiny can never be changed.
Bẹ́ẹ̀ni.
Èyí tí wọ́n mìn gangan nìyẹn pé ebi yẹn náà ni orí tí ó jẹ́ kó bó wà nù mọ́tò AC yóò wind down.
Ẹ orú mu ni.
Ẹ destiny pé yóò jẹ́ kó náà nìyẹn. Ah, mo ṣe bá kádàrà, Ọlọ́run tó ń kọ kádàrà.
Kàdáàrà.
Ó ti program ẹ̀. Ẹni tí wọ́n máa fọ́ létí nírọ̀lẹ́ yìí kò tí ì mọ̀ pé òun máa jẹ fọ́tí. Yóò máa pè mí tí mò ń gbé lamẹ́ríkà ní ẹ̀ fọ́ létí.
Èmi tí mo wà nù plane bá gbẹlẹ fẹ́ fọ́ mi létí láì mọ̀ kó dẹ̀ máa jẹ fọtí ní airport tó bá bọ́lẹ̀.
Ẹ bọ́ bọ́ọ̀rọ̀ ẹ bọ̀ díje babji.
So Alhaji, èmi máa rọ àwọn authorities, máa rọ àwọn agbófinró wa. Sẹ́rí ẹ̀, lóòótọ́ omi pọ̀jọ ka tàwọn náà lọ, torí gbogbo èèyàn ń bẹ̀rù tó máa jẹ sínú. Wọn ò dẹ̀ fẹ́ kí iṣẹ́ kó bọ́ lọ́wọ́ àwọn. Àmọ́ ẹ má wàá gbàgbé wípé ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ. Ìtẹ́lẹ̀ ń sá fún yẹn wípé ẹ fẹ́ kó ṣẹlẹ̀ yẹn, ó máa padà ṣẹlẹ̀ lọ́jọ́ kan, torí ẹ lè wà lẹ́nu iṣẹ́ yẹn forever. Níbi táyé tiẹ̀ ti wá dáa dé yìí, ayé ti dáa dí, ayé ti dáa, Alájì. Ìgbà kan máa ní tó bá sọ pé èèyàn kan ṣe nǹkan dáadáa ní Nàìjíríà, bí kọ́ ni wọ́n fún lẹ́gẹ̀ẹ́, wọ́n fún ní àgbáyún nǹkan kan dandan fún wọn nìyẹn. Ìsinyìí sì tó bá wà lórí social media tó ní ẹni yìí nǹkan báyìí ló ṣe, ah, ah, can I get your account number lẹ́ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé láyé ẹ̀rọ àgbà tí wọ́n fún wọn lágbàáyún tó ń fún wọn ní kíni?
Ah, ayé àgbáyún làwọn àgbà yẹn ni.
Because mo wo àwọn history kan Mo wo àwọn history kan, wọ́n náà tó lọ represent Nàìjíríà ń gbà kan, apart from medal tí wọ́n gbà ní kínní, èlò lọ́nà fún wọn náà, wọ́n náà fún wọn 5,000, wọ́n fún wọn ní Náírà.
Ayé ti yí padà sí. Náírà. Ah, ẹ mọ iye tí 5,000 yẹn náà jẹ́ ńgbà yẹn Lọ́yà ayé yẹn.
Alájì. Alájì, ẹ mo mọ̀ pé láyé yẹn owó mi lówó kọ́.
Owó ni five thousand gbà yẹn. Ah, wọ́n ń dé, wọ́n ń já mọ́tò tuntun kan, owó sì tó kún lẹ̀ ni.
Alájì, béèyàn fún yín Peugeot 506, 505 ayé àtijọ́ ń sìn.
Ẹ pé Peugeot yẹn ló dàbí àwọn Highlander tí wàá sí.
Ẹ kéèyàn wá fún yín nírú yẹn ń sìn.
Irú wọn lè fún mi mọ́. Ẹ rí i pé Highlander tá a là ń gùn sí.
Ó jọjú gbà yẹn.
Báyìí àní tí mò ń sọ, ṣe rí àwọn Highlander tá à ń gùn sí yẹn, bó ṣe máa dàbí Peugeot John tó bá tó yá nìyẹn. Ah, ìbà Ọlọ́run ṣá.
Ìbà Ọlọ́run.
Ẹ wo bọ́lọ̀ ṣe ẹ wo bọ́lọ̀ ṣe program ilé ayé.
Ayé ò lọ
Ṣé ta ní ń já àwọn Mbappe ńgbà kan?
Níbo?
Ta ló ń jẹ́ Adémọ́lá Lookman?
Níbo?
Ta ló ń jó Osimhen?
Níbo? Níbi táwọn jẹjẹ Okocha, níbi táwọn kátẹ tó so.
Kátó àwọn tó kéré láyé àwọn Ṣẹ́gun Ọdẹ́gbàmí, Múdà Samuel Ọ̀párájì tó kú sórí fíìdì, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá.
àwọn tó kéré Múdà Lawal. Ọ̀párájì
Ẹ wo gbogbo eléyìí tá a sọ pé tí lọ́lí màmá kàn náwó ń gbà mí bíi pé wọ́n ń tẹ̀wó. Ẹ pé irú àwọn lọ́lí màmá táwọn olórin máa ń kíyàn, wọ́n á ní anáwó bí ẹni tó ń tẹ̀wó.
Tẹ́ni tó ń tẹ̀wó.
Kò dẹ̀ ṣe pé bóyá kò síbi tó fẹ́ lówó sí. Bọ́n ṣe ń ṣe sọ́dọ̀ wa ń bí báyìí, wọ́n tún ń ṣe nǹkan míì sáwọn ibòmíì. Kí lẹ́mọ̀ tí ó padà ṣẹlẹ̀ sí wọn létà náà ni pé ìtàn ò ní gbàgbé tí wọ́n ṣe.
Láíláí.
Ó kẹ́ sọ fún mi sìn, ẹ wo àwọn records tán ti break lọ́dọ̀ tiwa ń bí nìkan.
Kì í ṣe lọ́dọ̀ tiwa nìkan.
No, àní lọ́dọ̀ tiwa nìkan. Ẹ wo tọ̀dọ̀ tiwa nìkan, kẹ wá compare ẹ lọ sí àwọn ibi tí ojú tiwa ò tún tó. Gbogbo tó máa padà ṣẹlẹ̀ lérí àyè ò kọjá pé ìtàn ò ní gbàgbé wọn. Ẹ wo àwọn èèwọ̀n ènìyàn tó ti lọ nílé ayé tó jẹ́ pé aráyé wọn ò lè gbàgbé wọn.
Èmi kọ́, mo kọ́.
Òṣùpá ni.
Ẹ mọ̀ mọ̀.
Wọn náà mọ̀ nígbà mọ̀ kí ráyè tẹ̀ ń dà láwọn ṣé mo lẹ́yìn lẹ́kọ́ tẹ́lẹ̀ ni.
Jẹ́ kẹ́ mọ̀.
Àwì tẹ́ mọ́ ọlọ́mọ lọ́lí màmá ni.
Ọmọ lọ́lé màmá ni mí o, ọmọ lọ́lé màmá ni mí.
Ọmọ lọ́lí màmá ni ọgbà òwe. Ẹ rán mi létí second program.
Alájì.
Ọkùnrin ilẹ̀ kejì.
Mo gbàwẹ̀.
Ó ti yé mi.
Èmi kọ́ mo kọ́ q dot náà tún ní ifá tó fi tálákà jọba, ẹnu fagan máa gbẹ.
Ah, ah. Ẹ ọ̀dà, Ọlọ́run jẹ́ kẹnu tí wàá gbẹ.
Àmì Ọlọ́run.
Kẹnu mọ́ bá a gbẹ.
Láṣẹ mú lọ́lí màmá ti ra. Lẹ́mi ni mo ṣe wà lọ́dọ̀ mọ́ lọ́lí màmá, kẹ́nu fa tèmi má bàa gbẹ. Ẹ understand, àwọn tó wá ń sá fún pé o àwọn ò fẹ́ lose iṣẹ́ àwọn o, àwọn ò fẹ́ ṣe kinní kan o. At the end of the day, kò sígbà tí wọ́n ò ní iṣẹ́ yẹn, wọ́n máa dìídì mú lẹ́tà lé yín lọ́wọ́. Even gan, wọ́n tẹ̀ tí ń ṣe, wọ́n tẹ̀ tó wá ṣe tó dancing, wọ́n mú lẹ́tà fún yàn mọ̀ ṣèbélé wọ́n force. Tó bá mú lẹ́tà fún ẹ, wọ́n force ẹ ni. Ẹ wo nǹkan tí bàbá yìí ṣe, president yìí ṣe gbà tó wọlé náà. Wọ́n invite gbogbo lórí service pátápátá pé kó wá bá wọn l'Àbújá, custom o, igbá kan o, àwo kan o, gbogbo bàbá sàsùn, gbogbo wọn dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ní kí kálukú máa ṣí pépà tó wà wájú wọn, ẹ máa tọwọ́ bọ̀.
Ẹ mọ̀ ní ká máa lọlé pé ẹ ti dá wa dúró mọ̀ ni. Ah, sà, ẹ tó ń ranjú mọ́ wa ni ìtọ́ wà nù pépà bí.
Mo rí.
À ń lọ, ẹ ní ẹ ti dá wa dúró lẹ́nu iṣẹ́, ẹ dẹ̀ tó ní ká sáìnì ẹ̀.
Wọn ò dẹ̀ bí ẹni kó má ṣáà.
Ah, èmi ò sáyìn o, kò sí tèmi ò mú lọ lé. Ọ̀gá ọmọ bẹ́wù ní ọmọ túbọ̀ tì nìní. Ìjà bẹ̀rẹ̀ nìyẹn tó.
Òun ni mo fi sọ wípé im tó believe wípé o máa wà ń bẹ̀ dìgbà tó bá wọ̀n ẹ̀, dìgbà tí wọ́n bá wò pé fẹ̀yìntì, àwọn fúnra wọn lọ́ máa yẹ pé ọmọ tó ṣẹlẹ̀, èmi ò lè bẹ́ẹ̀ ṣe. Ok, ẹ wo tó ṣẹlẹ̀, kì í ṣe Nàìjíríà nìkan, ẹ wo ohun tó tún ṣẹlẹ̀ ní Ghana. À ń fi gbogbo àwọn kíní àfi ń dára wa lẹ́kọ̀ọ́ torí ká lè bá a máa ní ọpọlọ, ká lè máa gbọ́n náà ni. Nígbà tí President Mahama wọlé, Chief Justice wọ́n bì báyìí, obìnrin ni. Ó bá previous government ṣe dàtí Mahama dẹ̀ dé, ó ti change so many cabinet, ó ti change everything. Ó dẹ̀ ní òun o, Chief Justice àtowó òtọ̀nà àti gbogbo ẹ̀ pátápátá máa sọ, èmi ò lè bẹ́ẹ̀ ṣe, you have to ó sọ fún, you have to resign. Alhaji, Chief Justice ó wò lè resign o. Ah, president ẹni tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, káwọn cabinet kọ́ vote against ẹ, wọ́n dẹ̀ vote against ẹ, wọ́n dẹ̀ yọ. Ọ̀rọ̀ yẹn wà ní kóòtù dì sí. Ta ló ní kóòtù lọ́wọ́ tá a wà yìí? Ó tún gbé lọ sí UN, ó gbé lọ United Nations. Àwọn ẹni kó padà wálé, kó wá fẹsẹ̀ létò ni. So these are the things tẹ́ bá believe pé ìgbà tó bá wù yín, ẹ fẹ́ kó ṣe kinní kan fún yín, so ẹ fẹ́ ṣòdodo, ẹ fẹ́ kó yọ yín iṣẹ́, ẹ fẹ́ kó ṣe gbá, ẹ fẹ́ kó ṣàwò, ìtẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ náà ló máa padà ṣẹlẹ̀. Ẹ mi ò fẹ́ wàhálà wọn, mi ò fẹ́ kó pa mí, mi ò fẹ́ kó ṣe kinní kan. Tí wọn bá pa yín, tó bá pa kan náà àwọn ọmọ yín kọ́. Meanwhile, ẹ dẹ̀ ti lè dẹ́kun kinní yẹn láti lẹ̀ pé ká fi gígùn, ká mọ̀ pé wọn exist mọ́, ká gé ráúráú. Kíní dàbí cancer ni. Tẹmọ̀ tó bá níyàn ní cancer, pé cancer ń develop díẹ̀díẹ̀, téèyàn ò bá, wọ́n máa sọ wípé à ẹ tètè gé ibẹ̀ yẹn kúrò kó tó nà ọ̀bọ̀ yẹn máa ṣé mo máa lose ẹ ni. Ká tó wí ká tó fọ̀, ó ti jẹ gbogbo ibi tí ò yẹ kó jẹ. Bóyá ibi kékeré ló fẹ́ gé kúrò o. At the end of the day, bóyá bí ọmọ ọ̀ka ni cancer wà, tó yẹ kó rọra gé ọmọ ọ̀ka yẹn kúrò ńbẹ̀, kó dẹ̀ treat àárín yẹn, kéèyàn dẹ̀ máa live life ẹ̀ lọ. Gbà tó bá máa yá, wọn á ní wọ́n fẹ́ gé gbogbo apá. Bẹ́ẹ̀ ló ṣe rí, bẹ́ẹ̀ ni scenario yẹn ṣe rí. Nígbà tẹ́yìn bá believe pé ẹ fẹ́ ṣẹ́ wọn, àwọn kan ló wà nídìí ẹ̀ kìíní kan, torí pé kò tí ń ṣe ẹ̀yìn, ẹ̀yin náà ń bá wọn ṣe. Tẹ́ bá wá fọ́ victim tó jẹ́ pé kì í ṣẹ̀yìn ló ṣe, pé ẹ̀yin fúnra yín, bóyá ẹ wá, at the end of the day, ẹ wá ń fojú sunkún ọmọ. Ẹ dẹ̀ mọ̀ pé àtọwọ́ àwọn tó yẹ kẹ́ ẹ ti fi gígùn, kẹ́ ẹ ti stop wọn ni ó ti wá. Kí lẹ fẹ́ ṣe ń gbà yẹn? Ṣé gbà yẹn tẹ́gungun yín ò ràn mọ́, tágbára yín ò ká mọ́, lẹ́sẹ̀ fẹ́ máa dìde? Aláàjì, ojú tèmi fi rí ọ̀rọ̀ yìí kò ju wípé káwọn ìjọba kọ́ máa tẹ́tí bẹ́lẹ̀ jẹ́, kọ́ máa gbọ́, kọ́ máa fi ṣèṣe wípé ìgbà tí wọ́n bá tó fún wa ní go ahead.
Ìgbà tó bá tó fún wa ní go ahead bí ọ̀rọ̀ El-Rufai, àtẹ̀lẹ̀ mọ̀ pé èèyàn ò plain, èèyàn ò mọ̀.
Tó ẹ̀yin ará lé, ọ̀rọ̀ tí a gbé wá òun náà lọ̀rọ̀ Portable tí a sọ fún yín yẹn o, àtọ̀rọ̀ tí ìyàwó asọ́gbóta ni wọ́n pa ní Kwara tó dẹ̀ ti gba òmìnira.
Tìyàwó aṣọ́gbó.
Ẹ rí i pé ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí i, ojú òpó tí wàá ṣíṣe o, ẹ lè bẹ̀rẹ̀ ẹ lè bẹ̀rẹ̀ ẹ Ẹ lè bẹ̀rẹ̀ sí ní bá wa dá sí fẹ́yìn tẹ́ wà nílé tẹ́ fẹ́ bá wa dá sí.
Alhaji. Nǹkan kan fọ́nì sí mi nínú tìyàwó aṣọ́gbó.
Mo ń gbádùn yín, DJ Babji.
Nǹkan kan fọ́nì sí mi nípa tìyàwó aṣọ́gbó.
Ẹ súnmọ́ microphone yẹn.
Àmọ́ ọ̀rọ̀ díẹ̀ ni màá kọ́ sọ lórí ẹ̀.
Ọ̀rọ̀ díẹ̀ náà díẹ̀ náà nítorí kóòtù àti ẹ̀fẹ́ gbà.
Ẹ tí kò bá ti wọlé, ẹja gbà, ẹja gbà.
Ok, ẹ̀yin máa ẹ máa fi kún létà.
Bẹ́ẹ̀.
Salamu alaikum.
Ìyá ṣe o.
Mo ń gbàwẹ̀ lọ́wọ́, mi ò lè pariwo. Ọfun mi ti lẹ̀ pọ̀, ọfun mi ti lẹ̀ pọ̀.
Àjọgbà rẹ ni.
Àbúrò.
Sẹ́yìn náà gbàwẹ̀ ni.
Ẹ tọ́ rédíò yín wò mẹ́yìn. Ẹ mo dáùtù yín, mo dáùtù ẹlẹ́gbàgbà tí.
Aláàjì tó gbàwẹ̀ gan-an, ohun wọn dáṣáká, ẹ̀yin tẹ́ kí ẹ̀ gbàwẹ̀ lẹ́ wá sọ wẹ̀rẹ́ lábẹ́.
Ẹ ṣe mọ̀ irọ́ ẹ mọ̀ pé méjì méjì lèmi ń gbà.
Wọ́n ní méjì làwọn gbà ń tà àwọn ló fà á.
Mo ń gbàwẹ̀ Kírísítẹ́nì àti ti Mùsùlùmí papọ̀.
Ẹ̀ gba tó níṣẹ̀ṣe náà mọ́.
Tí mo sùn.
Àwọn tí bẹ̀rẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ next week.
Ẹ bà tó jẹ yẹn mọ́. Ẹlẹ́gbàgbà, káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán, Aláàjì. Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Àwa nìyẹn, mo kí yín Aláàjì, mo kí DJ Babji, mo kí àwọn ya wa o, ya ẹgbẹ́ wa, matron wa, Lọ́lí Mama, Ginger Lọ́lí Mama, Queen Lọ́lí Mama, ìyá rere, mother general, mother of the nation, mo kí wọn, wọ́n ṣe gan o, wọ́n ṣe gan, wọ́n kú ìgbà gbogbo wa, wọ́n kú ọjọ́ gbogbo wa o, ojú òní tì wọ́n o.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ìyá Táyé ṣe, mo kẹ́yìn náà o. Senior Professor Mama J, mo kí yín. Ìyá Èkìtì, San Ìyálòde, Yányán one, Yányán two, mọ́mí Títílayọ̀ tí mo kí everybody pátápátá. Back to program. Ṣe rí ọ̀rọ̀ Portable tẹ̀ gbé wa? Àwọn people yìí, àwọn olórin yìí àtàwọn ìjọba wa, èyí tó jẹ́ first class inú wọn ni o, àtàwọn ìjọba wọn, awo ní gbáwo ní gbọ̀wọ́ náà ń fọ̀rọ̀ Nàìjíríà ṣe. N tó dà wọ́n pọ̀ kò yé mi, ṣùgbọ́n they are all working hand to hand. So nítorí ẹ̀ ni pé tí nǹkan bá ṣẹlẹ̀ ní mix wọn, tí nǹkan bá ṣẹlẹ̀ ní caucus wọn, bóyá one group or another group, nǹkan kan mo tẹ̀lé kí nǹkan tiẹ̀ yé wa. Ṣé rí eléyìí wà ní ẹgbẹ́ kan, ìwà yìí wà lẹ́gbẹ́ kejì. Tẹ́ bá lọ gbogbo wọn tó pera wọn lólórí wa pátápátá, gbogbo náà wọ́n wà ní that caucus. Àwọn ni bàbá àṣàlẹ̀, àwọn ni role model. So tí nǹkan bá ṣẹlẹ̀, bóyá group kan wá pa group kan, ẹ lè gbọ́ case yẹn kó lọ jùjùjùjùjù, wọ́n máa parọ́ ìmọ́lẹ̀ ni, wọ́n máa paná ìmọ́lẹ̀ ni. So Portable tó sọ́nsìn pé ẹ kinní kan, sákù kan wà àti bọ́dọ̀ ipa Mohbad, gbogbo wa mọ̀ pé sákù pọ̀, gbogbo wa mọ̀ pé sákù pọ̀, á dẹ̀ mọṣẹ́ ibi tí wọ́n ń ṣe pẹ̀lú sákù yẹn. Ṣùgbọ́n nígbà tí ẹni tá a ní kó wá ṣọ́lé, tó jẹ́ pé òun náà ni aláfọwọ́rá, orin wọn la fẹ́ kọ sí gbẹ̀du. So ṣé, hello?
À ń gbọ́ yín dáadáa.
Ṣé case Mohbad ló jẹ́ case tó le títí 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 fún a whole state governor láti handle? Ìyẹn lẹ́yìn fi mọ̀ pé ẹran ti wọnú egun, egun ti wọnú ẹran. So kò sí bó ṣe máa pín méjì níyà tí kò ní mú nira wá. Òun ló fi jẹ́ pé case yẹn wọ́n ṣe rábaràbà. Ṣé rò pé àwọn tó ní wí kọ́ lọ wú òkú yẹn, ṣé rò pé wọ́n ní mission gidi pé kọ́ fi ní kọ́ lọ wú ni? Wọ́n kọ̀ gbé wa gogo síwájú ni pé ẹ ká ṣe nǹkan tí wọ́n rò pa fẹ́ ṣe, so kọ́ lè rò pé bí a ní nǹkan tá a fẹ́ ṣe. So wọ́n mọ̀ mọ̀, and then wọ́n àwọn náà, àwọn the same person náà lọ́nà tún sit bàbá àti ìyá ọmọ down wípé ẹ má worry, à á ṣe báyìí, à á ṣe báyìí fún yín. So n tó ń ṣẹlẹ̀ lábẹ́nú àmọ́
Ní tí wọ́n ń gbé wá fún wa níta làwa ń follow. Olóyè kí púpọ̀ ní àwa public ta fi force trap tí bàbá Mohbad àti àwọn family wọn set lẹ̀. Táwọn ayé pé wọ́n fi ń gbowó bí wọ́n ń gbowó bí wọ́n ń gbowó bí. Ọ̀tọ̀ ní meeting tó ti ṣe pẹ̀lú àwọn ará abí lẹ́yìn. Ọ̀tọ̀ nìkan tí wọ́n ń gbé wá fáwọn níta. So Portable tó ń pariwo pé sákùkọ̀ ṣe bóun náà wà láyé nígbà yẹn, ṣe bóun náà bó ṣe wà yẹn, kò lè lóun ò ní clue sí nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn náà. Ṣó sọ̀rọ̀? Kò sọ̀rọ̀. But nígbà tí kíní ẹ̀ bá wá ń bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí kọ̀ọ̀kan nu wọn, wọ́n á máa fò bọ́ta, wọ́n máa sọ̀rọ̀, wọ́n á máa make reference sọ̀rọ̀ Mohbad. So gbogbo wọn yẹn, ká ní ìlú tó ní settings gidi, ìlú tó work ni, ó yẹ kí ogun wọn wà láhàámọ́, kọ́ máa sọ tójú wọn tó ni. Irú ọ̀bẹ lásùndà yẹn, irú Zlatan, even Naira Marley, Sam Larry, at least all lè má jà wọn lọ ṣiṣẹ́. But ibi tí Naira Marley tó ní ẹsẹ̀ dénú Èkó yìí, ìṣèkú kọ́ tí máa fún ní clue tó ṣẹlẹ̀ nílé yẹn, ó mọ̀ náà, bọ̀ kò kàn fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀lẹ́ ni. Nígbà tí àwọn tó lọ́mọ gọgọgọgọ tí wọ́n ń gbájú tó ń gbẹ̀yìn tí wọ́n sójú abẹ́ ń kù olùkọ́ wọn fi ń wò tí everybody kàn parabolate. Ṣèbí láìpẹ́ yìí Naira Marley tún ṣì gbórin kan jáde tó tún jẹ́ pé nípa ọmọ náà ni, nípa ọmọ tó tún ṣì gbórin míì jáde nípa ọmọ. That means pé there is something fishy nípa ọmọ yẹn.
Yàtọ̀ sí ọ̀rọ̀ ta ni bàbá bébì.
Orin mi tuntun jáde tó fi kíní bíi bèbí báyìí, bíi kíní dọ́ọ̀ ọmọ bẹ̀ bèbí ni tó gbé ó wáyé pé orí bẹ́ẹ̀dì ní hospital, ìyá ọmọ náà wọ́n tẹ sẹ́gbẹ̀ẹ́ kan náà, bàbá ọmọ wá sí mbẹ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n bá fi mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú kíní ẹ̀ tí gbogbo wọn mọ̀ sí, but none of them tó fẹ́ sọ̀rọ̀ tó pé kò tí kàn wọ́n. Bọ́jọ́ tí kíní ẹ̀ bá wá kàn wọ́n, àbí wọ́n á fi irú nǹkan báyẹn wọ́n fi halẹ̀ mọ́ wọn bì kan, wọ́n wá fò jáde, wọ́n á make reference sọ̀rọ̀ Mohbad. So ìlú tí ò wọ́ọ̀kì nígbà tí àwa tá a pera wa níjọba tá a ti wá lè dí àpò pọ̀ pẹ̀lú àwọn bandit, pẹ̀lú àwọn olórin, so àwọn mẹ́ta wá ṣiṣẹ́ hand to hand. Now 2027 bọ̀ sí, àwọn kan sọ pé Òbí ló lè ṣe, àwọn kan ní Àtìkù ló lè ṣe. Àtòbí àtàtìkù, ṣé kì í ṣe láti nọ́ọ̀sì náà ti máa lọ mú vice tí wọ́n fẹ́ mú vice àti wọ́n fẹ́ ṣe vice?
Dandan ni Àtìkù.
Now tẹ́ bá lọ wo list list àwọn tó sponsor
Àtìkù ti wá Àtìkù ti wá láti north already ní tiẹ̀.
Alhaji, tẹ́ bá lọ wo list àwọn tó ń sponsor terrorist ní Nàìjíríà, orúkọ Àtìkù wà ń bẹ̀, orúkọ Kwankwaso wà ń bẹ̀, orúkọ El-Rufai wà ń bẹ̀, orúkọ kíní Nasiru Abiyo, ó pọ̀ tí wọ́n list tó wà ń bẹ̀. And tẹ́ bá fẹ́ ṣèjọba ní ìsìn 2027, nínú people yẹn lè máa mú as first or second tó máa jẹ́ vice. Ìgbà wà ní Nàìjíríà tó fẹ́ jábọ̀ nínú ọ̀rọ̀ terrorist yìí? Hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Ìgbà wo Nàìjíríà ti fẹ́ jàjà bọ́ nínú ọ̀rọ̀ pé insecurity? Because àwọn tí ẹ̀ ń mú as vice àbí àwọn tí ẹ̀ ń tẹ̀lé as president, àwọn ní agbódegbà, àwọn ní wọ́n finance, tó ń sponsor àwọn aráabí. Ẹ̀ẹ́dẹ̀ jáde, ẹ̀ máa sọ pé nìkan ló lè ṣe. Gbogbo owó tó ń pa fún wa ẹ̀, ó ti tó gẹ́. Tinubu sọ jù bẹ́ẹ̀ lọ́gbà tó ń káàpì 2023, ó ní tóun bá wọlé, tí náà bá balance, pé kọ́ má dìbò fún second term. Ó ní tóun bá ti wọlé, kò sí nǹkan tó ń jẹ́ estimated bill. Nísìn hell ni wọ́n ń pè kan ní band A, wọ́n pè kan ní band B. Ìwọ́n tó bá wà ní band A, wàá máa ra lọ́bẹ̀ ni pé òun ra omi ni. Ẹ máa ra lọ́bẹ̀ ni pé ẹ̀ ń ra omi ni láàsì ìlú òyìnbó, Nàìjíríà for that matter. Wọ́n tó bá yẹ kí band B ló wà, o lè má lè ná fún 24 hours. Ó lè yẹ pé iná 5 minutes àbí iná 10 minutes ló máa tàn, wọ́n tún pa nìyẹn. Wọ́n tó bá ti wà ń band B báyìí, tiẹ̀ báyìí, ẹ̀yin tẹ̀ máa sanwó ná. Nàìjíríà mo ti rí pé NEPA máa mú bill wá, iná tẹ́ ẹ lò kò sí náà, kò sí mítà o. NEPA dẹ̀ mú bill wá, ẹ̀ lè gbọ́dọ̀ san. Ṣé múnisìn kọ́ nìyẹn? Wọn ò dẹ̀ rí kankan ṣe sí. So ìlú tá ti bára wa nìyẹn. Tí Portable bá mọ̀ pé òun ò fẹ́ kú bọ́ ṣe wọ́n fún light Mohbad, tọwọ́ tiẹ̀ náà bá mọ́ ni ò ní kú o. Bọ̀ tọwọ́ yóò bá mọ́ tẹ́ pé òun náà dẹ̀ ń ṣe nǹkan tó ń dà àwọn kan lábẹ́lẹ̀ lẹ́yìn, yóò kú ni o. Ẹ gbàgbé bó ìṣẹ̀lẹ̀.
Èèyàn kan ò lè máa fọ́mọ lórí ní kọ̀rọ̀ kó máa faṣọ irú ọmọ tiẹ̀ lórí gbangba. Ìbí òjù bí o. Ẹni bá ti yọ́ làdà, nǹkan burúkú á máa yá wọn ṣe. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Sòtò wá mọ̀ pé òun ní clue ní nǹkan tó yẹ pé wọ́n ṣe sí Mohbad inú sáàkù yẹn tí ó sọ̀rọ̀, ó wá táìmù jẹ̀sìn, ó wá fẹ́ bọ́ta, yóò padà kú náà ni. So submission tèmi ni wọn ẹ kí n fọyín lèmi láyé kọ́ra yìí pé ṣe gan.
Ẹ ṣe àdúpẹ́, ẹ̀gbọ́n.
Ẹ ṣeun ẹlẹ́gbàgbà díje bàbí.
Bàbá.
Ọ̀rọ̀ ni ẹlẹ́gbàgbà ti sọ yẹn.
Ọ̀rọ̀ ni wọ́n sọ, àmọ́ kí n tó sọ̀rọ̀ tiwọn, ọ̀rọ̀ títí ìjọba Kwara àti tẹni tó ní wọ́n lọ gbálẹ̀.
Ìyẹn ti arábìnrin tá à ń sọ yẹn.
tí Arábìnrin tá a sọ, lọ́dọ̀ tèmi, mo fẹ́ béèrè ìbéèrè kan. A sọ wípé ṣebí èmi gbọ́ pé wọ́n ní ìjọba Kwara ló máa lọ ń gbà wọ́n lẹ̀, ló máa ń gbowó lọ.
Ìta gbọ́ ìyẹn náà ṣe àmì lẹ́yìn sí, ó dàbí pé àwọn tó tún lè
Ibo lọ́tún wá ń da, ibo lọ́tún tí wá ń dá owó bí ìgbà tó ń dáwó nù jọ.
Ọ̀rọ̀ gbogbo ẹ̀ tó ti ń
bí ìgbà tó ń gba
fíṣẹ̀ bí láì.
Láì.
Gbogbo ẹ̀ tó ti ń dàrú sí náà nìyẹn. Ṣé bí ìjọba la gbọ́ pé lọ́mọ ń gbà wọ́n lẹ́tẹ̀lẹ̀? Bóyá nǹkan táwọn rò ní pé táwọn bá ní káwọn dúró de ìjọba oṣù 7, wọ́n á ṣì wà lẹ́nu ẹ̀.
Torí ó wá ń ya èmi lẹ́nu o. Then definitely wọ́n ń parọ́ fúnra wa, wọ́n ń parọ́ fún wa ni o.
Ẹ á tiẹ̀ ti rí èyí tó ṣẹlẹ̀ rí tó jẹ́ pé ìjọba ni wọ́n ló lọ gbà wọ́n sílẹ̀.
Ẹ bóyá yẹn.
Hello. Hello. Ah. Kọ́ yẹn ti wọlé ṣùgbọ́n ó ń reconnect. Ó ń reconnect.
Ẹ ǹlẹ́ o.
Ẹ má bọ̀rọ̀ yín bọ̀.
So òun yà mí lẹ́nu nígbà tí wọ́n ní ìjọba, àwọn ọlọ́sẹ̀ṣẹ̀, àwọn aráàlú lọ́ẹ̀ṣẹ̀ ń dáwó lọ́lọ́ ń yáwó ń báǹkì.
Aráàlú, Àwọn ni o. Ọba ọtí tó bá kan báyìí náà ṣé bá gbọ́ pé wọ́n lọ, aráàlú náà lọ gba ọba sílẹ̀ náà fi ni wọ́n san 20 million fún wọn.
Salamu alaikum
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Hello.
Wọ̀nyí.
Hello.
Salamu alaikum Alhaji.
Ẹ mà káàbọ̀ sórí ètò, ṣé ẹ̀ ń gbọ́ wa?
Hello sir, salamu alaikum.
Wàhálà sàlám, ṣé ẹ ti ń gbọ́ wa báyìí?
Akú àwẹ̀, akú ògbẹ.
Àwa nìyẹn, bàbá.
Mò ń gbọ́ yín bàjẹ́, mò ń gbọ́ yín kíyálì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín dáadáa. DJ Babjé, ẹ kú àwẹ̀.
Àwa nìyẹn.
Méjì náà làwọn ń gbà pọ̀, wọ́n làwọn ń gba méjì papọ̀.
Ẹ jẹ́ kí n dúró sórí ọwọ́ ẹlẹ́gbàá àgbà. Ẹlẹ́gbàá àgbà tí bá wa kí gbogbo àwọn ìyá wa, kí n dúró sórí protocol wọn yẹn. Kí protocol má lọ dàrú.
Bẹ́ẹ̀ni.
Kí àlọ́ ní gbogbo wa kọ́ má bínú pé mo dá wọn kí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á máa sọ agbára wọn dọ̀tun.
Àmín o.
Aláàjì, ẹ̀yin náà, Ọlọ́run á máa sọ agbára tẹ̀yin náà dọ̀tun, Aláàjì o.
Àmín ya Rabbi.
Àti ọmọ àlọ́lì bàbá. Mo kí ọmọ àlọ́lì náà. Àwọn ìbejì sọ ń ta gbọ́dọ̀ sọ pé ìbejì ọ̀rìn.
Ìbejì ti padà jẹ́wọ́ ìyá wọn gan lé ní fún wa lórí ètò apàdàgbò.
Ògùn ọlẹ̀. Ọlọ́run dẹ̀ mú DJ Babjé mi sí lórí bẹ́ẹ̀ grand tí network mi ti máa ń crack.
Ẹ̀gà.
Lórí ọ̀rọ̀ tẹ gbé wá, Aláàjì, kọ́lọ́run kó ṣàánú ni. Pọ́tébù tí DJ Babjé ti sọ̀rọ̀ pé Pọ́tébù ó fẹ́ sáré káyé tètè gbèjà òun kóhun tó lọ, tó lórí mọ̀ wáyé lè má gbèjà òun tóun bá lọ gẹ́gẹ́ bí àlàyé yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí olórí ibú gúrùpù tán bá láwọn níyẹn, wọn àwọn náà, àwọn ara wọn mọ́ra wọn.
Wọ́n dẹ̀ máa fi ṣera wọn náà ni.
Ó kàn jẹ́ pé èyí ọba ti fi sí ọ̀dọ̀ nìkan kan wọn náà máa ń ké fún ni. Kọ́lọ́ọ̀ má sì wá lẹ́rìn sàrà bí wọ́n ti ń ṣera wọn yẹn ni.
Àmín o.
Lagos State tán dẹ̀ ń ṣe, tán fi Mohbad dẹ̀ ṣe, tán fi ńlá tá a gbọ́dọ̀ pé wọ́n bùkún ẹ̀ láwọn fámílì ẹ̀ lójú, báwọn fámílì ẹ̀ níjẹ́ fi ńlá gọ́ọ̀mẹ̀ntì lójú ni. Gbogbo wọn nu Ọlọ́run nu láti wọ́n lẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa bá nira wọn pọ̀ lọ. Àwọn tí Kwara dẹ̀ ní lórí ọ̀rọ̀ ìyàwó àwọ̀gbó tá a mọ kókó ibi tí owó ti ń jáde bí fámìlì ní dóò ná normal normal àkọlọ́ ń dá ẹ̀jì wa ni.
Àmín.
Gbogbo àwọn tó ń kidnap àwọn èèyàn wọn náà àwọn náà máa ń kówó. Gọ́ọ̀mẹ̀ntì kan máa ń fẹ́ parọ́ ni. Bí kí gọ́ọ̀mẹ̀ntì parọ́ pa àwọn òṣèlú kankan táwọn fi gbà àwọn yẹn lẹ̀. So ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn, òun ló máa ń fà tó fi máa ń padà last last nígbà àwọn ọba táwọn olórí burúkú, àwọn olórí burúkú yẹn ọba padà rówó tó fi máa ń pa àwọn tó bá kidnap yẹn. Because wọn á ti tó bá padà release wọn lọ́fẹ̀ẹ́ náà, gọ́ọ̀mẹ̀ntì ó lè bọ́ta kan máa ní àwọn làwọn jà táwọn fi release àwọn Táwọn release ní gbogbo ẹ̀ lọ, kọ́lọ́run kó máa fi sọ ẹ̀ sọ wa Nàìjíríà, ibi tí wọ́n bá lu yìí dé.
Àmín o.
Àdúrà lókùn tá a máa fi tì lọ.
Àmín o.
Bíkọ́ báwọn tiẹ̀ ṣe wà yẹn, ọ̀rọ̀ 2027 náà tiẹ̀ wá ń bá kí báyìí sí.
2027.
Wọn ò fẹ́ rí ti.
Bẹ́ẹ̀ ni.
So ẹ̀ẹ́dẹ̀ má bínú pé mo lọ síwájú ni, àní nílọ̀fà, àní padà sẹ́yìn.
Àmín.
Lórí ọ̀rọ̀ tí olóyè tẹ sọ lánàá. Ẹ̀ẹ́dá tó lóye kó ire ni o, the hard way is the only way o. Ọbẹ̀ tàbí wọ́n ti support ààrẹ bàbá Tinubu yẹn jẹ́jẹ́ o. Kò sí ẹni bọ́ tí ó ṣàánú olóyè o. Káyọ̀ tún padà síbi òwe Wike ní River. Wike ní agreement is agreement. Bọ́ bá wà lára agreement wọ́n jọ pé Òṣùpá dẹ̀ ti jẹ́ kó yé wa pé olóyè Sunday kì í sọ̀dàlẹ̀, àdàlẹ̀ àtẹ̀lẹ́ni máa yẹ̀ ni, kì í dalẹ̀ àdéhùn. So nígbà tá a dẹ̀ ti mọ̀ yẹn, mọ̀ wọ́n pé wọ́n yé dalẹ̀ àdéhùn, ojú àgbàrí wọ́n dẹ̀ sànjẹ̀yìn àgbà
Rí lọ o.
Àrí lọ ẹ̀jọ̀kèlè tútù pẹ̀lú mi dáadáa. So kó da bẹ́ẹ̀ yẹn, ká olóyè ò máa wọ̀lú wọn jẹ́jẹ́. Àwọn tọ́ńpólò olórí tó dà lórí jù bẹ́ẹ̀ lọ. Tọ́ńpólò ló ń gba contract, ló ń donate bíi ₦10 billion fún state wọn ní last month yẹn o. Ọgbà contract tó pipeline ní o. Militant gba contract pipeline fún lédi náírà. Ṣé oko ló wà lè ro tó yẹn ní àbóhùn wa mọ̀ọ́sẹ́ rédíò ṣe ìlú alájí? So tó bá jẹ́ pé ọgbọ́n náà ní olóyè náà ó fi ṣe bẹ́ẹ̀ yẹn tí wọ́n fi ráàánú ṣe fún Yorùbá jogún wọn, èmi ò rí ohun tó burú bẹ́ẹ̀. Kọ́lọ́ má jà para sẹ́yìn, wájúwájú la máa lọ. Bàbá ti gbìyànjú tó bí Ọlọ́run ni wọ́n gbìn dé, wọ́n gbìn dé yẹn. So kì í má disturb àwọn tó fẹ́ dá ẹ máa bí tèbọ̀ àsìkò àwẹ̀.
Ẹ ṣeun gan.
Àwa nìyẹn.
Àwọn àtàgbà nǹkan àwẹ̀ náà, á máa retí nǹkan àwẹ̀.
À ń bẹ̀rẹ̀ lọ́la báyìí.
Ọlọ́run àti nírọ̀rùn sàn.
Ẹ ṣeun tó díje babjé.
Alájẹ ìdíje bẹ̀rẹ̀ o, torí àwẹ̀ tí ń lọ mí fún.
Kí tètè bẹ̀rẹ̀ torí tí tó ó yẹ ẹ bá wa ẹja máa lọlé.
Ẹ wo.
Ká lọ gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò.
Àwa ti sọ tiwa ná, kí Ọlọ́run ọba kó bá wa kó sí wọn lọ́kàn kí wọ́n lè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ó ti yí sọ́dọ̀ Tọ́pọ́lọ́ àbí kí lọ́pọ̀ ilé náà, Portable, ó ti yí sọ́dọ̀ tiẹ̀ nìyẹn. Kóun náà tètè pariwo jáde. Tó bá jẹ́ wípé nǹkan tó fẹ́ ṣe fóun náà nìyẹn, tó fẹ́ gbèrú látẹ̀yìn bó ṣe pariwo, tó bá ṣe é ṣe gan, tó bá ṣe é ṣe bóyá kó lọ fọlọ́pàá létí, kó gbé lọ sẹ́ẹ̀lì, kó lọ sèfù sábẹ́ lọ. Àbí kílẹ̀ ni mo wí? Mo kọ́rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ àwọn tó wà ní àwọn junkie tó wà lamẹ́ríkà. Wọ́n ní tásìkò tútù bá dé, wọ́n náà máa mọ̀ mọ̀, wọ́n á dọ́lọ́pàá dúró, wọ́n á mọ̀ mọ̀ ṣe because wọ́n ti mọ̀ pé kò síbi táwọn fẹ́ sùn lásìkò òtútù.
Òtútù dẹ̀ ti pọ̀ jù.
Òtútù dẹ̀ ti pọ̀ jù. Wọ́n á mọ̀ mọ̀ lọ ṣe nǹkan, wọ́n á wá dá wọn sínú ẹ̀wọ̀n, wọ́n á dẹ̀ máa fún wọn lóúnjẹ ńbẹ̀, torí wọ́n ti mọ̀ pé bóyá oṣù 3 àbóṣù 4 làwọn máa lò ńbẹ̀. Ẹ̀ àwọn ò ní rí jù báyìí lọ.
Ká máa lọ gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò.
Bẹ́ẹ̀ni, láìpẹ́ láì jìnnà a máa tó tún padà wá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Akọ́láwẹ̀ yìí.
Ẹ gbàwé lóòótọ́ lẹ́ ń pariwo báyìí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àkọ́kọ́ lélẹ̀. ọjọ́ àkọ́kọ́, agbára sì wà.
Ok, ó ti yé mi. Ó ti yé mi.
Àwọn tí wọ́n bíi 10 ọ̀hún ohun máa ṣàlùgbà yìí.
Ẹ ṣé o, ẹ̀yin yẹn wa, á pàdé ní abala kejì. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó Ìrìn àjò lọ sí umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.